Túkọ̀.
Ìjẹni.
Kí ló ń gúnyán? Kí ló ń bẹ lábẹ́ abọ́? Kí ló ń bẹ lábẹ́ akọ?
Oko.
Kí ló mú àkókò lójú ara?
Àbòsí.
Kí ló mú àkókò ní kìíní?
Ẹ̀tàn ni.
Kí ló mú àkókò lójú ara?
Àbòsí.
Kí ló mú àkókò ní kìíní?
Ẹ̀tàn ni.
Alábòsí ń pòbò lójú ara. Ẹ ò ráyé lóde, òbòlòbò ń jẹ́ kó lórúkọ méjì. Amóye kú ọlọ́mọ àjíkí, àrídàtọwọ́lẹ̀ amúniṣìwí, amúnirẹ̀ rí láì tẹ́tẹ́tẹ́.
Amúnirẹ́rìn ó láì jẹ tẹ́tẹ́.
Bókó bá yọ̀ọ̀dà tó forí jánu, oko nígbàdà lọ́wọ́ oko. Wọn ò nífẹ̀ẹ́ lómi ṣe mí, òbòlòbò ń jẹ́, òbòlòbò ń jẹ́ ìdẹ̀ra kan ni. Kí ló mú wa kóbò lójú ara?
Kí ló mú wa pọ̀bọ̀ lójú ara?
Kí ló mú wa kókó ní kìíní?
Ẹ̀tàn ni.
Kí ló mú wa kóbò lójú ara?
Àbòsí.
Kí ló mú wa kókó ní kìíní?
Ẹ̀tàn ni.
Ẹ̀yẹ kókó ní kìíní, oko lóko ń jẹ́. Okòrè o ọba ọmọ alala lulu alulu lala, orí gbọgbọrọ ó dàbí ọparun, bàbá alákẹ̀tẹ̀ lórí tó ń dán, àfàìmùkọ ó gbẹ́kunlé mú, àfàìtànà ó ríran òru, alálùbọ́sà rogodo lábẹ́ pẹ̀lú kóró méjì tó ní. Ọlọ́run máa yọ oko lọ́rọ̀ àbọ̀ olórí tí fàgbẹ́ mọ́ ṣílá amóríyá àmàràyá gágá.
Ẹ ṣé o.
Oko kìí ṣe kíní, oko lóko ń jẹ́, oko lóko ń jẹ́, ìtura ní fún ọmọ.
Compliment. Water is life.
Àjànàkú òdòbò jẹ́jẹ́, a máa tó ní bí ẹni ńlá kí àfi gbàgà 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 gbàgà. Ẹ̀yin boys, ẹ bá ń gbọ́n bò yí gbẹ o.
Jangbala jùbù ìjùbù ìjùbù jangbala.
Ẹ bá ń gbọ́n bò yí gbẹ o.
Jangbala jùbù ìjùbù ìjùbù jangbala.
Ẹ ti wájú ẹ tẹ̀yìn gbọ́n.
Jangbala jùbù ìjùbù ìjùbù ẹnu mọ́.
Ẹ tọ̀tún ẹ tòsì gbọ́n.
Jangbala jùbù ìjùbù ìjùbù ẹfi ha.
Ó ń kígbe ẹ fi alẹ́ nu.
Jangbala jùbù ìjùbù ìjùbù ẹgbà sí.
Ẹ̀gbọ́n, ẹ má jẹ́ kí kan rí un jẹ.
Jangbala jùbù ìjùbù ìjùbù ẹfi sí.
Ẹ bá ń gbọ́n bò yí gbẹ o.
Jangbala jùbù ìjùbù ìjùbù jangbala.
Mo ní ẹ bá ń gbọ́n bò yí gbẹ o.
Jangbala jùbù ìjùbù ìjùbù jangbala.
Ẹ ti wájú ẹ tẹ̀yìn gbọ́n.
Jangbala jùbù ìjùbù ìjùbù ẹnu mọ́.
Ẹ tọ̀tún ẹ tòsì gbọ́n.
Jangbala jùbù ìjùbù ìjùbù ẹfi ha.
Ẹ bá ń gbọ́n bò yí gbẹ o.
Jangbala jùbù ìjùbù ìjùbù ẹgbà sí.
Inú ilé balùwẹ̀ ẹ̀gbọ́n.
Jangbala jùbù ìjùbù ìjùbù ẹfi sí.
Ilé ìdáná ilé ẹ̀gbọ́n.
Jangbala jùbù ìjùbù ìjùbù jangbala.
Ẹni.
Ẹ kú dédé wòyí, akọ́dáyé o, ìbàrẹ̀ ni mo ṣe o, aṣẹ̀dá ọ̀run ìbàrẹ̀ ni mo ṣe, ẹjọ́ ojú mi ṣe. Ètò yìí ò ní pẹ́ rárá rárá rárá. Kò ní pẹ́ rárá rárá rárá. Gbogbo ẹ̀yin abiyamọ ayé, mo fẹ́ ká jọ gbọ́ ètò yìí nítorí pé pàápàá ẹ̀yin tẹ́ bá lọ́mọ ọkùnrin, a máa ń sọ̀rọ̀ okó àtòbò lóòótọ́, ẹ̀yin náà máa rí pé ọ̀rọ̀ okó àtòbò tí mò ń ṣe ó yàtọ̀ sí ọ̀rọ̀ okó àtòbò tí everybody ń ṣe or every other person ń ṣe. So tó túmọ̀ sí pé tá bá tún rí nǹkan, mo ní èèyàn kan tó súnmọ́ mi tó ní àìsàn tó jẹ́ wípé wọ́n sọ fún lọ́sípítù pé kó lọ máa palẹ̀ mọ́lẹ̀ pó máa kú. Nígbà tó sọ fún mi, èyí ló ṣe sọ fún mi pé ṣé mo mọ̀ pé wọ́n sọ fóun nígbà yẹn lọ́sípítù pé òun máa kú, pé àwọn ọ̀rọ̀ tí mò ń sọ fóun òun ló ń encourage òun. Bó ṣe sọ fún mi, bí mo ṣe rí àìsàn yẹn tí mo tó sọ ìkíní àìsàn yẹn fún mi, mi ì tiẹ̀ mọ̀ pé títọ́ lọ́sípítù kò máa kú. Mo wá sọ fún mi ní, you know what, mo lẹ́ẹ̀ní kú, mo ní tí ìyá yín bá ti dà, mo ní ṣé ìyá yín dà, mo ní tí ìyá yín bá ti dà, mo lẹ́ẹ̀ní kú, mo lẹ́ẹ̀rù là, mo ní àìsàn ni kò ní jẹ́ ikú. Gbogbo nǹkan tí mò ń ṣe, mò ń ṣe nítorí kí àwọn ọmọ mi lè rí àánú gbà, torí pé mi ò mọ̀gbà tí mo kọ, mi ò dẹ̀ mọ̀gbà tí mo fẹ́ lọ. Mo sọ fún yín pé nǹkan tí ìyá mi ṣe, bó tilẹ̀ jẹ́ pé láwọn nǹkan tí ìyá mi ṣe nígbà tí mò ń dàgbà, àwọn kan wà tó yẹ pé ó dùn mí. Kí ló dẹ̀ ṣe dùn mí? Mo wò pé ah ah, màmá yìí èmi ló yẹ kí n máa benefit lára ẹ̀ jù, ará àta ṣe ń benefit lára ẹ̀ jù èmi gan lọ. But lẹ́ẹ̀ni ńkọ́, àwọn kinní yẹn mo jẹ́ ń bí, torí pé ẹni tó help mi jù nílùú yìí kò mọ iye tó ṣu mí, kò mọ̀ mí rí, ó dẹ̀ assist mi, ó dẹ̀ help mi tí mo fi débi tí mo dé bí mo ṣe ń sọ̀rọ̀ yìí. Ní tí mo wá fẹ́ fàyọ ni pé gbogbo wa ẹ jẹ́ ká ṣayé eré. Tẹ bá rí mi tí bá ṣe nǹkan kan, mi ò ṣe nítorí kéèyàn lè fún mi lówó o, mi ò dẹ̀ ṣe nítorí pé kí n kàn, mò ń ṣe, mò ń tọ́jú ẹ lẹ̀ fáwọn ọmọ mi ni, torí pé mi ò fẹ́ kí n jẹ èso kéyìn máa kan àwọn ọmọ. Bó tilẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyá tí ń jayé àwọn ọmọ wọn máyé, Wọn ò ronú àtúbọ̀tán, wọn ò ronú pé táwọn bá fẹ̀yìn lẹ̀, kí ló máa ṣẹlẹ̀ sáwọn ọmọ wọn. Bí mo dẹ̀ tún ṣe wà yìí, ẹ̀rù ọjọ́ ogbó ó bà mí ju ẹ̀rù ikú lọ. Òun ló fi dàbẹ́ ni pé gbogbo àwọn tó ti bá mi ṣiṣẹ́ rí pátápátá ní ward wọn, níbikíbi tó bá wà, wọ́n á lè sọ kí ni relationship tí mo ní pẹ̀lú àwọn patient mi, kí ni relationship tí mo ní, torí pé mo máa ń fi ara mi sí wọn pé ìgbà kan làwọn náà dàbí àwa. So ẹ̀rù ọjọ́ ogbó bà mí ju ẹ̀rù ikú lọ. So gbogbo bí tí mo ti ṣiṣẹ́, mo máa ń sọ fáwọn ọ̀gá mi pé Ọlọ́run, mo lè ṣe iṣẹ́ yẹn láìsí owó, ní bí mo ṣe love iṣẹ́ mi tó, bí mo ṣe love àwọn èèyàn tí mò ń bá ṣiṣẹ́ tó, nítorí pé mo máa ń wò pé kí ni mo jẹ́ mọ́, kò ṣe mímọ̀ ṣe. Anything ló lè ṣẹlẹ̀ sí ẹ̀dá kankan nígbà kankan nígbà, kò sí nǹkan tẹ́lẹ̀ ò lè ṣẹlẹ̀ sí, nǹkan tí ò lè ṣẹlẹ̀ sẹ́dá ni mo fẹ́ rí fàyọ̀. So ẹ̀yin ọkùnrin, ẹ̀yin parent, mo fẹ́ kẹ́ gbọ́ kínní mo ṣe mú wá fún yín pé kẹ́ gbọ́. Ní ìlú ìbí mo ṣe sọ fún yín, mo ní bóyá tẹ́ bá gbọ́, ẹ̀yin tẹ́ ń ṣiṣẹ́ níjọba, tẹ́ ń bá ìjọba ṣiṣẹ́, ẹ ṣí àkíní kó lè dọ́dọ̀ wọn, torí wípé ó lè ṣẹ̀ sí ẹni tí mo fẹ́ sọ̀rọ̀ ẹ̀ lénìí bẹ́ẹ̀, ó lè ṣẹ̀ sí ìwọ lọ́la. O lè ní family, o lè lábúrò, o lè lẹ́gbọ̀n. Ọlọ́run má jẹ́ ká ṣàgbákò tírú nǹkan báyìí lè ṣẹlẹ̀ sí. Téèyàn bá ti wọ̀, ó ti wọ̀ nínú ìlú yìí. Inú yìí máa ní support. Tẹ́ bá gbọ́ táwọn èèyàn bá láwọn èèyàn, àwọn tó bá ń ba ìlú yìí jẹ́ pé kinní kan, irú ẹni kan padà síbi tí wọ́n ti wá. Àwọn aláìmoore alájẹbánu ló máa ba ìlú yìí jẹ́. Ẹni kan padà síbi tí wọ́n ti wá. Tó bá yá, wọn ni wọ́n wá kó wa lẹ́rú, wọ́n jalè, wọ́n jí nǹkan wa. Èyí tí wọ́n jí tó kólẹ̀ fún yín, báwo lẹ ṣe lò ó? Èyí táwọn eléyìí jí, wọ́n lò ó dáadáa. Èyí tí wọ́n jí lọ́dọ̀ yín tó fílẹ̀ tó kù, báwo lẹ ṣe lò ó? Torí tá a bá sọ tán, ẹni àwọn wọn máa mú wa lẹ́rú, àwọn náà kó wa, àwọn colonial master. Èyí tí wọ́n colonial master tí wọ́n kólẹ̀ fún yín, báwo lẹ ṣe manage ẹ̀? Àwọn colonial master tẹ́ ẹ̀ ń pè ní bíbà yìí, ó bá ti ní ìwé, kódà kó má ní ìwé ìlú yìí, kó wá bí kó wá ṣe holiday, tí nǹkan bá ṣe ẹ́, wọ́n á sì treat ẹ ná. Wọn ò ní béèrè owó lọ́wọ́ ẹ, wọ́n á sì save ẹ̀mí ẹ pé kó má kú. Tó ká tún wá sọ pé bóyá o tún wá níwèé nínú ìlú yìí, ah, irú àwọn ẹ gbọ́ ọ̀rọ̀ bọ̀bọ̀ yìí, ká nírú ìlú yìí ló wà. Àwọn èmi fúnra mi, nígbà tí mo wà ní community, táwọn èèyàn tí àwọn patient mi gbà mí fúnra mi, tèmi ní pé kíkọ gba àṣẹ lọ́wọ́ ọ̀gá mi. Ìgbà mi mo lè má gbàṣẹ gan, mo lè ti refer wọn sí àwọn ibì kan náà kí tó sọ fọ́gá mi pé mo ti send referral, mo ti send referral, mo ti send referral. Mo lè ti ṣe tán fúnra mi, màá lọ sórí internet, màá lọ wá àwọn services tó wà tí onítọ̀hún tó máa benefit nínú ẹ̀. Bẹ́ẹ̀ kò sí provision yẹn ní Naija, and ibi tó wà gan, ó wà too expensive. Ó mì pé ọ̀pọ̀lọpọ̀ ló máa máa kú, ọ̀pọ̀lọpọ̀ ló máa máa mu drug tó fẹ́ kúrò tí wọn ò ní fẹ́, wọn ò ráyè tó máa fi bọ́ta. Ọ̀pọ̀lọpọ̀ ló fẹ́ ṣe nǹkan, ṣùgbọ́n kò sí facilities fún wọn. Mo ṣe ní ẹ gbọ́rọ̀ yìí. Tá bá rí ẹni tó láàánú tó fẹ́ ṣe, ẹ mọ̀ pé mò ń tọrọ nǹkan. Tá bá lẹ́ni tó láàánú tó fẹ́ ṣe, fine. Tá bá dẹ̀ ní ẹni tí ò láàánú tó fẹ́ ṣe, tẹ bá gbọ́ bí ọmọkùnrin ṣe wọnú kínní, ẹni tó bá bí ọmọkùnrin nínú yín, ẹ lè mọ bẹ́ẹ̀ ṣe máa kọ́ wọn, ẹ lè mọ bẹ́ẹ̀ ṣe máa bá wọn sọ̀rọ̀. Ẹ jẹ́ kí n pe ọmọkùnrin yẹn wọlé. Nígbà tó sọ̀rọ̀ fún mi, voice note tó send sí mi, orúkọ ẹ̀ wà ń bẹ̀, orúkọ bàbá ẹ̀ wà ń bẹ̀, ó dárúkọ full name ẹ̀. So mi fẹ́ fi orúkọ ẹ̀ sí. Mo wá ní ṣó lè wá live kó wá ṣàlàyé? Ó lóun lè wá. Ok, má dárúkọ ẹ̀. Hello?
Hello, ẹ kálẹ́ mà.
Kalẹ̀. Má da orúkọ ẹ bí mo ṣe sọ fún ẹ, má dárúkọ ẹ, má dárúkọ location ẹ, kó sọ ìrìn àjò ẹ sínú drug, bó ṣe get into drug, báwo ló ṣe, kí ni drug tó ń mu, báwo ló ṣe, ta ló initiate ẹ, kí làwọn nǹkan tó àwọn ìdojúkọ ẹ pẹ̀lú drug tó ń mu.
Hello mà.
Ẹ ló mò ń gbọ́ ẹ, ó yá, gbóhùn sókè.
Addicted to tramadol ni.
Ó ní kí ni?
Mo wà addicted to tramadol since 2014.
Báwo ló ṣe get Since 2014 ló ti mu. Báwo ló ṣe get addicted? Báwo ló ṣe start ẹ?
Ẹ̀gbọ́n ọ̀rẹ́ mi yẹn ló introduce ẹ̀ sí mi nígbà yẹn.
How?
Ọjọ́ tí mo dẹ̀ kọ́kọ́ lò ó, àwọn máa ń lò ó láti fi ṣiṣẹ́ torí iṣẹ́ bricklayer ni wọ́n máa ń ṣe ní tiwọn. So ìgbà tí mo kọ́kọ́ lò ó, bó ṣe ṣe mí, So ó wá tún ṣe mí bíi pé kí n máa lò ó.
Báwo ìgbà tí wọ́n kọ́kọ́ lò ó, kí ló mú ẹ tó fi kọ́kọ́ lò ó?
So bí mo ṣáà ṣe fall victim ni.
Kí ló ń ṣe ẹ́ tó fi kọ́kọ́ lò ó initially? Kí ló rí tó fi kọ́kọ́ lò ó?
Àwọn ni wọ́n sọ fún mi wípé ó máa múyàn strong, pé ó wà òkè. Wọ́n ló máa múyàn strong, pé ó lè múyàn ṣiṣẹ́ dáadáa. So torí nígbà yẹn mo máa ń ṣiṣẹ́ odò ẹja, mo máa ń gbẹ́ odò ẹja. So nǹkan tó jẹ́ kí n lò nìyẹn. So ó wá ìgbà later ṣá, ó ṣàwádìí pé tí mi ò bá rí ní ojúmọ́, mi ò ní wà òkè, àfi tí n bá rí, tí mo bá lò ó. So ó ti wá worst débi wípé gbogbo belongings mi pátápátá ni mo ti tà, to the extent pé sewing machine tíyàwó mi fi ń ṣiṣẹ́ gan mo ti tà. Ayé yẹn ti sú mi pátápátá mọ́ mi.
Ní sùúrù, ní sùúrù. How many milligram ló máa ń lò?
To the extent wípé
How many milligram of tramadol, àbí kò ń ṣe milligram, how many milligram ló máa ń lò lójúmọ́? Ṣé everyday ló máa ń lò?
Everyday ni mo máa ń lò mọ́ mi. Everyday ni mo máa ń lò.
How many milligram? Báwo ló ṣe
Mo máa ń lò mo máa ń lo 500 milligram, mo máa ń lo 600 milligram mà. Máa lo máa lo
Báwo ló ṣe máa ń ṣe ẹ́ tó bá ti lò tán?
Má.
Báwo ló ṣe máa ń ṣe ẹ́ tó bá ti lo tramadol yẹn tán?
Ó máa jẹ́ kí n feel strong, máa kí n feel strong. Ṣùgbọ́n tí mi ò bá ti lò ó, tí mi bá ọjọ́ tí mo bá lágídí pé mi ò lò, mi ní lè sùn lóru, mi ní wà òkè, mi ní get system mi rárá rárá, mi ì tiẹ̀ ní mọ bó ṣe ń ṣe mí látọ̀.
O ò ní lè sùn lóru? Báwo ṣó?
So ó ti worse. Mi ì ní sùn lóru, màá kàn lajú sílẹ̀ ni, mi ì ní sùn rárá rárá rárá.
Tó bá wà lò, báwo ló ṣe máa ń ṣe ẹ́? Ṣé ó tún máa ń hèdè ẹ́ láti súnmọ́ obìnrin, àbí kí ni nǹkan tó máa ń ṣe lára ẹ tó bá ti lò?
Tí n bá ti lò ó, máa ń jẹ́ kí n feel strong. Ó máa aid mi láti súnmọ́ obìnrin ní tòótọ́. Ó máa aid mi láti súnmọ́ obìnrin. Then kò sírú iṣẹ́ tí ó wá síwájú mi tí mi ò ní ṣe tí n bá ti lò tán. But tí mi bá ti lò ó, tí mi bá ti
So tó Mo ń gbọ́ ẹ, mo ń gbọ́ ẹ.
èmi ni mo bí tára mi wà, mi ì dẹ̀ ní sùn lóru. So ó ti wá dé stage tó jẹ́ pé
Kí làwọn nǹkan tó ti wá lead ẹ láti ṣe? Ò ń sọ̀rọ̀ sewing machine ìyàwó ẹ nígbà yẹn. Sewing machine ìyàwó ẹ mélòó ló tà?
ó ti bà nǹkan méjì ni mo tà mà. Ó ti bà nǹkan jẹ́ mọ́ mi lára. Mo ta plasma, kò sí nǹkan, all my belongings ni mo ti tà tán, torí ó ti wọ́n tí n bá ti rí owó rà á. Ibi tó tiẹ̀ ti wá sú mi pátápátá mọ́ mi, ó ti wá dé state ibi tó fi jẹ́ wípé mo ti ń jalè, mo ti ń jalè láti pé kí n lè rówó, kí n lè fi rà á, tí ó dẹ̀ wá látọkàn mi nǹkan tí ó
O ti ń jalè? Tó bá kí ló mí bá o ti ń jalè? Ṣé òun wọnú ilé onílé lọ jí owó ni, àbó ń dáná, àbó ń já báàgì gbà, àbí?
Kì í ṣe pé kì í ṣe pé mo kì í ṣe pé mo ń dáná, kì í ṣe pé mo ń wọlé onílé. Bí kò ní nǹkan mú nǹkan ẹ̀ sílẹ̀ kí n lọ bẹ̀ kí n lọ mú. Bí kára lé mú nǹkan ẹ̀ sílẹ̀ kí n lọ síbẹ̀ kí n lọ mú. Kí n láti àkíṣà, gbogbo ọ̀nà ṣáà ni mò ń lò láti fi lè rí owó kí n fi rà á. Torí mo ta sewing machine tíyàwó mi fi ń ṣiṣẹ́, mo lose iṣẹ́, gbogbo ẹ̀ ṣáà dàrú mọ́ mi. Òun ni mo ṣe wá, mo ṣe ka message ní Facebook pé kí n reach out pẹ̀lú mummy Yínká, bóyá mo lè ríran lọ́wọ́ lọ́dọ̀ yìí.
Irú ìrànlọ́wọ́ wo ló wá ex
Ó ti sú mi, mo ti àtẹ mo fẹ́ fi sílẹ̀ ní mummy, mo fẹ́ fi sílẹ̀ pátápátá pátápátá, mo fẹ́ fi sílẹ̀ ní tóró ti bà ayé mi jẹ́ gan lọ́pọ̀lọpọ̀. Ó ti bá mummy, tí n bá send old picture mi àti recent picture mi sí yín, ẹ lè recognize mi, ẹ lè mọ̀ pé mi ni. Gbogbo èèyàn ló ń sọ wípé kí ló ṣe mí, kí ló ṣe mí, kí ló ṣe mí.
Ó tiẹ̀ sọ pé ìgbà kó fẹ́ para ẹ̀, ṣé oògùn yẹn náà ló jẹ́ kó fi pé kó para ẹ̀?
Òun ló jẹ́ kí òun ní ẹ̀ẹ̀mejì ni mo ti attempt suicide.
Why tó ṣe jẹ́ kó Why tó ṣe fẹ́ push ẹ láti, why tí oògùn yẹn ṣe fẹ́ push ẹ láti lọ para ẹ̀?
Ọpẹ́lọpẹ́ Ọlọ́run, ọpẹ́lọpẹ́ àwọn aráalé. Má Ìgbà tó ti sú mi ni mo ti fẹ́ fi lẹ̀ on my own, kò easy fún mi àti fi lẹ̀. So ó dẹ̀ ti dójú tì mí, ó ti ń dójú tì mí, ó ti báyé mi jẹ́ gan, mi ò ní nǹkan kan mọ́. Tí ó bá jẹ́ pé obìnrin tó lọ fún mi jẹ́ obìnrin alálùbáríkà, orí ẹni là ń sùn sí, kò sí nǹkan kan. Obìnrin yẹn ló máa lọ bẹ̀gẹ́ tà sí.
Ṣó tún ta bẹ́ẹ̀dì? Ṣó ok
Mo ti everything mi lè parọ́ mọ́ mi.
machine tí Machine tíyàwó ẹ̀ fi ń ṣiṣẹ́, ó ti tà á?
Mo bẹ́ẹ̀ ni mà.
Ó ti tà á. Ó ṣó tún ta nǹkan inú ilé yín tẹ́ fi ń tẹ́ ń lò nínú ilé ni?
Bẹ́ẹ̀ ni mà. Bẹ́ẹ̀ ni, mo dórí mattress mà, mi lè parọ́ fún yín.
Ah ah.
Mo dórí mattress, orí ẹni là ń sùn sí. Ọlọ́pẹ́lọpẹ́ obìnrin yẹn, òun ló máa lọ bẹ̀gẹ́ tó máa dín gàrí ta fi ń jẹun. Ó ti sú mi pátápátá mọ́ mi.
Ó ní ìgbà yẹn gan, mo lọ ra sniper fúnra mi. Mo lọ ra sniper tí mo fẹ́ da sniper mu ni. Ṣé ni wọ́n gbóòórùn ẹ̀, wọ́n rí lára mi ni wọ́n jagbà lọ́wọ́ mi níwájú Ọlọ́run ọba àtẹ̀yàn.
Ìjà àrígbà tí yàtọ̀ sí irú àwọn nǹkan wo ló máa ń jí láti lọ tà nínú ilé? Ìjà àrígbà tán ti mú ẹ lólè nínú ilé, tó ká ẹ, tí wọ́n pariwo lé ẹ lórí, tó mọ̀ pé wọ́n ló jí?
Rárá mà, kò sí, kò sí mà. Wọn ò mú mi lólè nínú ilé rí mà.
Bọ̀ irú àwọn nǹkan wo ló máa wá ń jí?
Bíi kí oníkan mú nǹkan ẹ̀ sílẹ̀, bí owó náà ni, kí n ṣáà ti rí owó láti fi rà á ni mà. Kì í ṣe pé mo ń jalè pé olè yẹn wá látọkàn mi. Tí mi bá ti rówó láti fi rà á, kí n ṣáà ti wá miss, kí n ṣáà rówó láti fi rà á ni mà. Kì í ṣe pé mo ń jalè pé wọ́n pariwo lé mi lórí mà.
Ìjẹ́ ẹ ní association, bóyá o ní àwọn ọ̀rẹ́ tẹjọ máa ń kójọ, tẹjọ máa ń mú?
Rárá, kò sí, kò sí ọ̀rẹ́ mi kankan tó mọ̀ pé mò ń mú mọ́ mi.
Bọ̀ torí bó ṣe rí, ṣé torí bó ṣe rí?
Má?
Bó ṣe rí ló jẹ́ káwọn èèyàn mọ̀ pé òun mu drug?
Majority of people mọ̀ pé mo ń mu drug, àfi tí n bá open up fún wọn. Nǹkan táwọn èèyàn rò bóyá ó ṣe mí ni pé bóyá àìsàn kan wà lára mi. Kò dẹ̀ sí àìsàn kankan lára mi. Drug yẹn ló fà á, torí tí n bá ti lò ó, mi kì í lè jẹun, mi kì í lè jẹun rárá rárá.
Why?
Omi nìkan ni mo máa ń mu all the time.
Kí ló dé? Ṣé oògùn yẹn ló ń prevent ẹ láti jẹun ni?
Omi ni màá kàn máa mu. Ó máa ń prevent mi láti jẹun, kì í jẹ́ kí n lè jẹun lẹ́yìn kí n ṣáà máa mu mi ṣá, kí n ṣáà máa mu mi ṣá. Ó ní mo ṣe reach out ní pé fún ìrànlọ́wọ́ mọ́ mi pé kẹ́ ẹ ṣàánú mi, mo kí n ṣáà tiẹ̀ fi sílẹ̀, kí n fi sílẹ̀ kí ayé mi lè padà sípò, torí mi mo kàwé.
Ó ga o.
Mo even 11 point ni mo gbé jáde ní school, mo kàwé, ṣùgbọ́n drug yìí ṣàmúrin àjò ayé mi, ó ṣàdàrú ni mà.
Ah, ó ga o. Láti 2014.
Bẹ́ẹ̀ ni mà.
Ìjọ ti approach any organization or anybody, any doctor, any ṣó ti?
Mo try láti approach, wọn ò ní dá mi lóhùn, wọn ò ní dá mi lóhùn later. Even there is a man ní last year tí mo meet.
Kò ń ṣe àṣàsí.
Tí
Àṣàsí kọ́, ẹ ti dé. Ẹ kò ń ṣe àṣàsí, mo ń gbọ́.
There is a man tí mo meet ní last month ma, last year rather.
Wọ́n mu drug nílùú yìí náà.
Máa yẹn tiẹ̀ fẹ́ assist mi, wọ́n ti ṣe international passport fún mi. International passport yẹn gan wà nílé, mo lè fídíò ẹ̀ kẹ́rì. But bí màá yẹn ṣe rí i pé mo ń mu drug bí eléyìí, wọ́n kàn block mi everywhere pátápátá ni. Wọ́n ní kí n má pe àwọn tí ẹ fẹ́ rí mi. Wọ́n block mi, mi ní access sí wọn.
Kò yẹ kó rí bẹ́ẹ̀.
International passport mi gan wà nílé bí mo ṣe ń bá yín sọ̀rọ̀.
Kí ló wá fẹ́ káwọn èèyàn ṣe fún ẹ?
Last year náà fún mi.
Torí guys nílùú yìí, kí ló fẹ́ káwọn èèyàn ṣe fún ẹ?
Bẹ́ẹ̀ni. Mo fẹ́ ìrànlọ́wọ́ ni, ìrànlọ́wọ́ láti fi ilẹ̀ kó ràn mí lọ́wọ́, kọ́mọ Nàìjíríà gbà mí ni. Mo fẹ́ fi ilẹ̀, mi ì fẹ́ lò mọ́ rárá rárá, mo fẹ́ jìnnà sí i. Mo dẹ̀ ṣetán, mo dẹ̀ promise pé tán bá ràn mí lọ́wọ́ láti fi ilẹ̀, mi ní padà sí díẹ̀ mọ́ láéláé, tóró ti sú mi, ó ti bà mí lójú jẹ́, ó ti bà mí lójú jẹ́ gan lọ́pọ̀lọpọ̀ mà.
Báwo ló ṣe wá ń sanwó ilé?
Ó ti bà mí lójú jẹ́.
Báwo ló ṣe
Mo jẹ owó ilé, mo jẹ owó ilé ọdún 2, mo jẹ owó ilé ọdún 2, mo fi Ọlọ́run bá búra. Even as at ìjẹ́rìn, èmi àti ìyàwó mi sì lọ bẹ́ landlord tí wọ́n ní December yẹn wọ́n máa wá da ẹrù wá síta. Mo fi ọrùn bàbá mi búra fún yín.
Ẹ ṣé o, Princess Ade. Kó wá jẹ́ ibí yìí ní lálẹ́ yìí. A ní single point of access, a ní listening place, a ní drug and alcohol services. Ah. Hello?
Mo ń gbọ́ yín mà.
Ẹ máa send ẹ̀ sí yín sí. Yeah. A ní ibi báyìí, a ní listening place, a ní insight for young people, a ní turning point níbí báyìí, a ní change grow life, a ní níbí báyìí, a ní drug and alcohol service. Gbogbo ẹ̀ la ní, free ní, free. Ìjọba free ní. In tó máa take mi ni wípé kíkọ̀ gba details ẹ̀, kí dẹ̀ sọ fún bóyá tó bá wà lọ́ndà, tó bá ó depend lórí under àwọn tó bá wà, wọ́n á kọ̀ send details. Àwọn yẹn gan ló máa wá kàn, àwọn yẹn ló máa wá kàn, àwọn ló máa wá kàn, àwọn ló máa pè é, wọ́n á pè é, wọ́n á bẹ̀rẹ̀. Ah, Ọlọ́run, ah, God bless the king, God bless the king. Ah, àwọn yẹn ló máa wakàn nílùú ìlú ìkò nígbà kọ́bọ̀ lọ́wọ́ ẹ̀. Èpìnì £1 wọn ò ní gbà lọ́wọ́ ẹ̀. Wọ́n á wakọ̀, wọ́n á tún máa bọ̀, wọ́n á tún máa kẹ́, wọ́n á mẹ́sì fúnra rẹ̀ ló máa fi kinní yẹn lẹ̀ nígbà tó bá ṣe tán pẹ̀lú ẹ̀ láìsí agídí. Nígbà tó sọ fún mi, mo contact àwọn kan ní Nàìjíríà, mo pe the Sanctuary Drug Rehabilitation Center. Wọ́n ní láti bẹ̀rẹ̀ á san ₦403,000 fún first month. Wọ́n ní the other 2 months á san ₦380,000 fún each month, pé minimum of 3 months ni. Minimum of 3 months, èmi ò mọ nǹkan tó ń sọ. Minimum of 3 months ni. Ṣó ti yé yín? Mo tún wá pé another kíní, another rehabilitation center, bóyá DGADA ṣá. Àwọn yẹn ní 600,000 to take him in, 600,000 per month lọ́nà máa san. Ibi báyìí ọ̀fẹ́ ni. And I'm now asking, kí ni ìjọba gan ṣe fún àwọn ará ìlú gan? Kí lẹ̀ ń ṣe? Tá bá dẹ̀ wí tán, ẹ máa sọ pé ilé làbọ̀ sí mi oko. Níbo ni ilé, níbo lóko? Ibi báyìí èmi mo máa ṣe referral, máa refer sí àwọn èèyàn, even àwọn tó máa look after, tó máa wò, tó dẹ̀ máa monitor ẹ̀. Ọ̀fẹ́ dẹ̀ ló bá dé, ọ̀fẹ́ ló bá dé. Nísìnyí ó fẹ́ stop. Èmi ò lówó tí mo lè fi san fún 3 months, 600,000 per month àbí 400,000 per month. Mi ò lówó tí mo lè. Ó dẹ̀ fẹ́ san. Ó send picture ẹ̀ sí mi, ẹ̀rù Ọlọ́run bà mí. Ó ní òun ti ta ti mattress inú ilé lòun ti ta, gbogbo nǹkan inú ilé, machine ìyàwó òun, òun tà á dánwò. Jẹ́ kí n pè é padà. Ìwọ drop, kó jẹ́ káwọn èèyàn pè wọlé, ká mọ̀ bóyá àwọn tó wà Naija wọ́n mọ ibi tó lè lọ tó jẹ́ free. One to ẹ ṣé o.
Yes ma, ẹ ṣé ma.
Drop, kó jẹ́ káwọn èèyàn pè wọlé.
Yes ma.
The number to call is +44 7404851234. Bóyá àwọn èèyàn tó mọ ibi tá lè lọ, bóyá kó pè wọlé, àbí? Ẹ jẹ́ ká wò ó bóyá wọ́n á pè wọlé, because èmi ò mọ̀. Ẹ má Oris Ọmọtọ́lá ní ẹ ṣáà máa wòran ti yín. Ṣèbọn ti fẹ́ẹ̀ tán nísìn. Ẹ má wòran, ẹ má wò wá. Kí la lè ṣe sí? Ẹ jọ̀ọ́, kí la lè ṣe sí gbogbo ibi tí mo dárúkọ yìí sílẹ̀ yìí, listening place yìí, turning point, gbogbo single point of access yìí, gbogbo Insight for Young People, àwọn Change Grow Life, free ni, free, kò ná ní ẹ́pìnì. Tí ò bá tún lè ṣiṣẹ́, ìjọba á tún máa fún lówó every week títí ó máa fi wà okay. Wọ́n á make sure pé ó get ara ẹ̀ back, wọ́n á make sure pé ó get gbogbo nǹkan tó ti sọnù. Wọ́n tiẹ̀ tún máa tún fún nílé, tí wọ́n á tún máa bá a sanwó. Ẹ wá wí tó, ẹ wá ní ilé làbọ̀ sí mi oko. Ẹ jọ̀ọ́.
Hello ma, ẹ kalẹ̀.
Ẹ kalẹ̀. Ẹ ní ilé làbọ̀, ẹ máa ń tàn, ẹ máa ń tọra yín.
Ẹ kú ètò, ẹ kú ètò, ètò torí mà lágbára pọ̀ o.
Ah.
Àfi kọ́ ló ń ṣàánú gbogbo wa. Ohun tèmi rí sí ni wípé ṣé ẹni ẹ lè lọ Àgídìgbò báyìí?
Kó lọ ṣe kí ni lágídígbò?
Ẹ ṣé bí ẹni kí la lè rí ṣe sí i? Ṣé wọ́n tẹ sọnù?
Ẹ kí ni ó fẹ́ wá ṣe lágídígbò jàre?
So yóò lọ rẹ sọ fún wọn bẹ́ẹ̀ ni pé nǹkan báyìí ṣẹlẹ̀ sóun bóyá wọ́n lè rí solution sí i.
Èmi ò ní ever, èmi ò ní encourage ẹni tó bá bá mi kó lọ gbójú síta. I can't. If that is the way you tó bá yẹ pé bẹ́ẹ̀ yìí ṣe máa ń deal pẹ̀lú nǹkan nìyẹn professionally, àwọn ò ń ṣe bẹ́ẹ̀ ń bí.
Kí lẹ rí mà?
Àwọn ò kí expose, a kí expose àwọn client wa, à ń ṣe bẹ́ẹ̀. A ní àmọ́ nǹkan tó wọ́n pè ní confidentiality. So mi ò ní lọ gbé kó gbé ojú ẹ̀ síta lágídígbò pé mo mu drug, drug ti bà ayé mi jẹ́ o. Àwọn ò ń ṣe bẹ́ẹ̀ ń bí. That's not professional lọ́dọ̀ tí wá ń bí. Àwọn ò ń ṣe bẹ́ẹ̀.
Ok, ma.
Àwọn ò ń ṣe bẹ́ẹ̀.
Ok.
Tó bá lọ síbòmí o, wọ́n lè lọ gbójú ẹ̀ síta ọ̀bọ̀.
Nítorí.
Mi o, látọ̀dọ̀ tèmi, àwọn ò lè ṣe bẹ́ẹ̀ torí èmi am a professional. Nǹkan tí mo dẹ̀ kọ́ ni.
So I need confidentiality. We have a way of dealing with things, issue níbí báyìí. So irú issue yìí sí, ó wà sensitive. Àwọn kò sí nǹkan tá fẹ́ gbà nínú ẹ̀ pé kíní kó lọ gbójú ẹ̀ síta. Wọ́n máa stigmatize ẹ̀. Wọ́n máa ń kọ́ wa ní stigma nínú iṣẹ́ tá à ń ṣe. So please don't bring that here. Ẹ má máa sọ orú nǹkan báyẹn fún mi. I'm too, ẹ jọ̀ọ́, pé kó lọ ságídígbò, kó lọ gbójú ẹ̀ síta. We don't I don't do that. I can't practice such kíní.
Mo understand the yes.
Àwọn ò kì í ṣe bẹ́ẹ̀ ń bí báyìí. Nígbà tí ẹ̀ ṣe ń bí báyìí gan, tó bá gbọ́ pé mi ni pé ọmọ yẹn bó ṣe wà yóò lè commit suicide tó bá, you don't even know the implication of things. Tó bá téèyàn bá lọ ṣerú nǹkan bá yẹn, ó lè tibẹ̀ para ẹ̀, wọ́n á wá hold me. Ọlọ́run má jẹ́. Àwọn ò ń ṣe bẹ́ẹ̀ yẹn ń bí báyìí. We don't do that. Wọ́n kọ́ wa ní confidentiality. You can't just you, we can't do that. I can't do it. Àwọn ò ń ṣe bẹ́ẹ̀ o. Kí n expose ẹ̀ kán lọ gbójú, kí n gbójú ẹ̀ síta. Èèyàn tó wá bá mi in confidence, tó kọ̀ wá sọ̀rọ̀ fún mi, tí mo dẹ̀ gbé wá pé bí a máa rẹ́ni tó máa ok, ẹbí tẹ́ni kó lọ yẹn, kí ni nǹkan tó fẹ́ ṣe fún bẹ́ẹ̀? Ṣé àwọn náà máa treat ẹ̀ ni, àbí wọ́n ní rehabilitation center tó máa mú lọ, tó máa wà? Please, àwọn ò ń ṣe bẹ́ẹ̀ ń bí. The number to call is +44 7404851234. Bóyá ẹ̀yin tẹ́ bá ní èèyàn tẹ́ lè bá sọ̀rọ̀ tó lè help ẹ̀ with. Hello.
Hello, Yínká, ẹ kálẹ́.
Ẹ kálẹ́ o. Ẹ kálẹ́, Yomi Adédèjì, ó ṣe jàre. Ẹ kálẹ́.
Ẹ wò, èmi náà fẹ́ contribute lórí nǹkan tí bọ̀bọ́ yẹn sọ ní o. Ṣe rí nǹkan tí bọ̀bọ́ yẹn sọ, òun tọ̀rọ̀ ni o. Èmi náà tí mo bá yín sọ̀rọ̀ yìí, mo ti lẹ́sìpírẹ́ǹsì irú nǹkan bẹ́ẹ̀ yẹn rí dáadáa dáadáa dáadáa. So nǹkan tèmi rí nu problem yẹn ni pé, ṣe rí ọ̀rọ̀ kíní yẹn, ó dàbí ọ̀rọ̀ èèyàn tó bá ní ojú kòkòrò ní nǹkan ló fà á tí bọ̀bọ́ yẹn fi tó extend yẹn. Irú èmi náà tí mo sọ̀rọ̀ máa ń jẹ lójoojúmọ́ ni.
Èwo kí lẹ̀yin máa ń jẹ? Ṣé tramadol lẹ̀yin náà máa ń jẹ?
Tramadol èmi náà máa ń jẹ, torí mọ̀ mi ò sí Nàìjíríà.
Èbò kí ni tramadol yẹn? I don't understand, man.
Ẹ mọ̀ nǹkan tó máa ń ṣe lára èèyàn ni pé ó máa torí èmi nígbà tí mi máa ń jẹ, èmi máa fi ń dógò ni.
Ṣé kò sí point, kò sí single point, first point of access kò sí ní Nàìjíríà ni? Kò sí single point of access ní Nàìjíríà ni?
Èmi ò sí ní Nàìjíríà sẹ́. Èmi ò sí ní Nàìjíríà. Europe ní bíbá lèmi wà.
Ẹ jẹ́ àìjọ àwọn tó wà ní Nàìjíríà, ṣé kò síbi tí bọ̀bọ̀ ilé lọ tí wọn ò ní gbowó lọ́wọ́ ẹ̀ tó dẹ̀ máa help ẹ̀ ni?
So torí ẹ gbogbo bó ṣe ń sọ yẹn, ká ní pé nǹkan tó jẹ́ pé gbogbo àtọ́ rí pé kinní yẹn ti ń wò òun lára ni, tó bá ń try láti control ara ẹ̀. Wọn sọ fún èmi náà, tèmi náà fi control ara mi, because tí má ti jẹ́, kò bá mi lára mu.
Ẹni tó ti ń jẹ láti
Tí má ti jẹ́ bẹ́ẹ̀, mi ò lè jẹun, omi ni máa ń mu. But unfortunately, kì í ṣèmi nìkan, èmi àtàwọn ọ̀rẹ́ mi ni tí mo tún ní àwọn ọmọlẹ́yìn tí mo tún train.
Láti máa jẹ.
Ṣé àwọn tí mo ṣe train gan wà kàn sì ń jẹ́ dè níyì, jẹ́ pé àwọn náà tí wọ́n bá jẹ́ lójúmọ́, wọn ò ní lè sùn.
Ah. So ẹ̀yin náà, ẹ̀yin tún ẹ tún initiate àwọn ọmọ age wo lẹ́yìn àwọn ọmọ age wo lẹ́yìn train?
Hello.
Àwọn ọmọ age wo, kí ni age àwọn ọmọ tẹ́yìn train?
Àwọn ń ṣọmọ kékeré náà, àwọn adult làwọn náà nà. Wọn ń ṣọmọ kékeré, kì í ṣe pé àwọn ọmọ kékeré bá ọmọ tó ti wọ ọmọ tó ti lé ní 30 years now.
Ẹ jẹ́ ká gbé kọ́ mi. Ẹ̀yin abroad lẹ́yìn wà, Ọlọ́run ti gbọ́ tiyín. Mo gbọ́ téèyàn kan sọ pé my own is my own, èèyàn kan sọ pé my own is kíní kan wọ̀ sí bíbá. Hello, hello. Yeah.
Ẹ jọ̀ọ́, ẹni yẹn, mi ò mọ ìlú tó wà, but mo ti rí case ẹnìkan rí nígbà tó wà ní Ìlọrin, ní Kwara State. Social welfare wọn, wọ́n máa ń take up iṣẹ́ báyìí tó bá ní good referral, probably from organization àbí from hospital tó jẹ́ recognized one.
Ẹ tí ẹ bá lè fún mi ní contact, ẹ bá lè fún mi ní details àwọn social kíní yẹn, bóyá nọ́mbà wọn àbí kíní.
Máa tẹ̀sẹ̀ sí ilé, máa drop.
Ok, tó dẹ̀ jẹ́ pé free.
Yes. Yeah, free ni, free ni. Tó bá ti take it, free ni, ti Kwara State government tí mo mọ̀ o.
Ah, ẹ ṣe.
Mo ti mú àwọn ti refer yẹn kú lọ bẹ̀.
Tó dẹ̀ lo almost like 2 years pẹ̀lú wọn, wọn dẹ̀ gbowó lọ́wọ́ ẹ̀, except táwọn family ẹ̀ bá lọ kí wọn tán bá ra nǹkan lọ fún.
Yomi Adédèjì, àgbàyà ni ẹ. Okay sir, èèyàn kan sọ bíbá pé my own case is betting. Yeah, I lost fortune this year. I desperation, poverty, nǹkan tó ń jẹ́ káwọn àwọn people yìí máa fall into this kini. Hello, ẹ kalẹ́ o. Oní tiẹ̀ is betting, gambling àbí? Oní gambling ni tiẹ̀ àbí betting?
Bẹ́ẹ̀ni wa. Ó ti ṣe mí léṣe gan. Mo lè ṣe wáyé àti lọlé babaláwo, ilé pásítọ̀, ilé gbogbo ẹ̀, wọ́n kàn gbowó mi. Mo fẹ́ kúrò, mi ò rí kúrò. Ó ti sọ mí di ẹni òṣì gidi ni mo sọ fún yín o.
Kí ló mean? Tó bá ló ti sọ ẹ́ dẹni òṣì, kí ló mean? Báwo ló ṣe bẹ̀rẹ̀, ló ṣe get ara ẹ nínú betting?
Mo ti bẹ̀rẹ̀ ní àti 2011. So 2011 yẹn tí mo ti bẹ̀rẹ̀ yẹn, àtìgbà yẹn ni mo ti ń bá yí. So ó wá ń le, ó wá ń peléke sí year in, year out. So
Kí ni reason tó fi ń ṣe betting? Kí ni reason? Kí ló mú ẹ tó fi ń bet? Ṣó fi pé bóyá òun wówó àbí iṣẹ́, àbí kò sí iṣẹ́, frustration? Kí ló sún ẹ débẹ̀?
Ní school, a ṣì ń wá owó pé ká tiẹ̀ rówó díẹ̀ ká máa fi live. Gbọ̀gbà tí mo wá kúrò ní school, tí mo lọ sí service.
Ìwọ tẹ̀ tún jẹ́ graduate.
Ma?
Ìwọ tún jẹ́ graduate, ó lọ lose everything ní year yìí fún betting.
Mo lọ service, mo lose close to bóyá 3 to 4 million ní ẹ̀yìn.
Báwo ló ṣe ṣe?
Tí mo ń ṣe mọ́ra wọn. Hustler lèmi ò, mi máa ń kiri, máa kiri ọjà gan normal normal.
So gbogbo ọjà tó ń kiri yẹn, ó fi bet. Ìjọ tí ìjọ máa ń jẹ tẹ́lẹ̀.
Mi ò jẹ rí. N tó ń dùn mí gangan nìyẹn. Bí a kéèyàn lose bí 1 million, kéèyàn jẹ bí 300,000, èèyàn ò jẹ́ náà. So bọ̀ eléyìí báyìí, ó ti wá fẹ́, ó ti choke mi débi pé bí pé kéèyàn parẹ́, kéèyàn parẹ́ ni mo máa ń fi.
Ah, má parẹ́ o. Ah, wọ náà, ṣé kò sí gbogbo facilities yẹn ní Nàìjíríà ni? Ah, ó ga o.
Àti jẹun gan báyìí, kíní ẹ̀ mo ní mi ṣe lè pa rárá. Àti jẹun òun ló sọ mí dà pé kì í ṣe máa wojú mi tó jẹun mi ṣe wáyé. Ọlọ́run bọ̀ ká ní bí ẹ̀fẹ̀ máa parọ́ ni máa sọ pé yẹn mo lose owó sí online, mo lose owó sí online, lẹ́kìn sọ ní direct báyìí. Mo lè ṣí from my OPay to àwọn betting site tí mo lè ṣí, bóyá mo lè ṣí fún yín tó bá fẹ́ rí. Kì í ṣe pé ó yẹ èèyàn parọ́ ṣe anything. Ní April yẹn, 1.2 ni mo waste. Ní May, 1.1. Ní June, mi ì fẹ́ ṣe o, màá kẹ́lẹ́ kí mo bára mi. Mo ti lọ bàbá, mo ti lọ bàbá lọ, kò sí ilé tí mi lọ. Ẹnìkan ṣe gbá mi 400,000 lọ́wọ́ mi tó fi tó lóun fẹ́ fi ṣiṣẹ́, mi ò rí kankan. Ọlọ́run ẹlẹ́dàá ń gbọ́. 400K náà gbà lọ́wọ́ mi ní around mi yẹn.
Gbogbo kinní yẹn ò nídìí babaláwo àtoníṣègùn. Therapy lẹ need.
So àti kàn jẹ́ kó kúrò lára mi kí n kàn wá òkè òní mi ò tí ì rí títí di sin báyìí. Mo ṣì wà títí di Monday this week. Ẹnìkan, àwọn ọ̀rẹ́ mi láti àbúrò náà kàn fún mi láwọn owó kan bí a.
Wọ́n bá tún ti fún ẹ, wá tún lọ fi bet.
Ibẹ̀ mo tún lọ.
Kí ló wá dé tó wá lè lọ ṣiṣẹ́ tó wá fi ń ṣe betting? Addiction ni. Kí ló dé tó lè ṣiṣẹ́? Tó bá tún ti lọ ṣiṣẹ́, tó bá ti gbowó oṣù, wá tún lọ fi bet.
Iṣẹ́ tí mo ń ṣe gan, tí mo ní mò ń kiri ńgbà yẹn, tí mo ń kiri àwọn ọjà kan time yẹn, owó bẹ̀ mo ti àwọn owó iṣẹ́ yẹn, mo ti jẹun báyìí lórí bet yẹn.
Jẹ́ ká gbé ẹni tó dúró tó pè mí lọ. Eléyìí ga o. Hello, hello.
Hello.
Hello ma.
Aunty Yinka.
Ma.
Yeah, mo ń listen, mo ń watch program yìí yẹn. Tẹ́ bá ṣe tán. Mi ò gbọ́ yín o. Ẹ repeat. Tẹ́ bá ṣe tán. Ẹ pè mí.
Ok.
Màá fún yín ní phone number chairman NDLEA.
Ah, ṣé kò yẹ kí tó máa mú wọn?
Position.
Ṣé kò ṣe tó máa mú àbí ìtọ́ sọ pé wọ́n fún Mohbad lómi àwọn òfin kọ́ àbí?
Irọ́ o, irọ́ o, irọ́ o.
Ah,
Ṣé rí, ẹ má máa bìbí ìgbogbo tó bá ń sọ.
Ah. Ok.
Mi ò kò ní mú un. Ṣó ti yé yín? Wọ́n á mọ gbogbo ibi tó máa rí fà ẹ̀ sí. Ẹ̀yin kankan lẹ́ máa bá sọ̀rọ̀.
Ok.
Ṣó ti yé yín tí mò ń sọ?
Okay.
Anyway, èmi àti yín á sọ̀rọ̀ later. Màá ṣàlàyé fún yín.
Okay ma. Okay ma. Hello?
Yes ma.
Ṣó mọ nǹkan? Jẹ́ kí n gbé call èèyàn yìí ẹ máa Ọdúnbànjọ
No ma. Ma.
màá tún pè ẹ́ padà. Jẹ́ n gbé call èèyàn yìí ti pè pè pè, ó kàn dúró sórí kinní bẹ̀ ni. Jẹ́ kí n pè é. Mo tó parí show yìí because èèyàn kan ń wá mi bọ̀, mo ti send address, wọ́n fẹ́ wá fún mi ní nǹkan ni. Hello?
Hello ma. Hello ma.
Yeah?
Ẹ kalẹ́ ma.
Ẹ kalẹ́ o.
Mo ń gbọ́ program yìí ni mà.
Okay.
Ẹ mọ̀ nǹkan tí èmi mọ̀ pé bóyá wọ́n lè ṣe mà. Tó bá nígbàgbọ́ nínú Ọlọ́run, torí àìmọye àwọn èèyàn tó jẹ́ pé wọ́n gbé ọjà yẹn.
Ẹ tó bá nígbàgbọ́ ní Ọlọ́run, kí ló fẹ́ ṣẹlẹ̀?
Òun náà ni mo fẹ́ sọ. Tó jẹ́ pé wọ́n gbé ọjà yẹn, tó jẹ́ pé ìgbà tí wọ́n dẹ̀ lo nǹkan yẹn, tí wọ́n mu nǹkan yẹn, wọn ò padà débi tó jẹ́ ọjà wọn, wọn gbé ọjà wọn ò ṣe kankan mọ́.
Kí ni nǹkan náà?
Ó ní program kan tí máa ń gbọ́ nínú rédíò ní church program.
Please jọ, church program. Àní ẹ ti gọ̀ jù, ẹ ti gọ̀ jù. Òyìnbó ò ní sọ pé church program. Church program ló máa work on the serotonin ẹ. Church program ló máa work on dopamine. Ẹ ti gọ̀ jù. Hello? Ah, ẹ sí live, ẹ jẹ́ fún yín nọ́mbà tẹ́ máa pè live sí 074. Ok, máa test ẹ̀ sí yín. Ẹ ti gọ̀ jù, ẹ ti gọ̀ jù. À ń sọ̀rọ̀ nǹkan ọpọlọ, ẹ̀ ń sọ nǹkan tó ṣẹlẹ̀ nínú ọpọlọ ní kó lọ sí church. Ẹ ti gọ̀ jù.
Hello, Sister Yinka.
Hello sir.
Ẹ kalẹ́ o.
Ẹ kalẹ́ sir.
Ṣe ẹ kú ètò ẹ̀dẹ̀kú fọmọ ènìyàn ṣe.
Ẹ ṣé sir.
But mo fẹ́ béèrè ọ̀kan lọ́wọ́ yín o, because tá a bá ń tẹ́ bá ń try fáwọn èèyàn náà, ṣe rí, ẹ máa ṣe wá sí ojú kòkòrò fáwọn èèyàn. Most of àwọn èèyàn ní ojú kòkòrò, ẹ má yìí tàn yín jẹ. Ṣe rí, nígbà tí èmi ti ta, mo ti ta ẹ́tẹ́ kékeré tó ti nà mí bẹ́ẹ̀ ni máa kú, àdìbá mo ti stop ẹ o. Wọ́n jọ ẹ, wọ́n gbé mi, wọ́n nà mí tí gbọ́dọ̀ mi bó. Gbà tí mo tún délé, tí mo sọ fún dáàdì mi, dáàdì mi tún nà mí pẹ̀lú ẹ. Láti ìjọ yẹn tí mo ń sọ̀rọ̀ yìí, ṣé ń gbọ́ mi? Wọn ò bí ìyá mi, mi ò ń ta nǹkan tó máa ń anything tẹ́ tẹ́, because mi ò ní gbàgbọ́ lórí ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti gbé ìgbàgbọ́ lórí nǹkan yẹn.
Ṣé kí n sọ fún yín, ẹ lè sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn as an individual, but èmi ò ní sọ̀rọ̀ bẹ́ẹ̀ nítorí training, background training tí mo ní. Ẹ mọ̀ nǹkan tó ń pè ní addiction. Àìmọye àwọn olórin yín tó ní pé kinní kan tó tẹ́ pé ayé wọn bàjẹ́ lórí addiction, àwọn nǹkan kan tó ń wà addicted to díẹ̀ lóko. Ṣe rí Ọlọ́run, àwọn nǹkan kan wà lára wa, àwọn nǹkan kan wà lára wa, nǹkan míì tí ẹ̀yin lè filẹ̀, ẹlòmíì máa find it difficult láti filẹ̀. Irú dementia ń sìn, ẹlòmíì bẹ̀rẹ̀ sí ní ó ń feel dementia from 50, ẹlòmíì until tó bá pé 70. So ara yàtọ̀ sára. Èmi ò ní sọ̀rọ̀ pé ojú kòkòrò ẹni tó bá yẹ pé wọ́n lè control ẹni tó ń ta tẹ́tẹ́ tí ò win ní tẹ́tẹ́. Nítorí ẹ̀ ní psychotherapy ṣe wà, nítorí ẹ̀ ní cognitive behavioural therapy ṣe wà, nítorí ẹ̀ náà ṣe rẹ pé talking therapy ṣe wà. Àwọn òyìnbó tó create kinní yẹn, ó ní nǹkan tó ń ṣe. Ká ní wípé kí n tó débi tí mo wà, pé bóyá kí n tó ní ṣe course tí mo ṣe lẹ sọrú ọ̀rọ̀ báyìí, èmi náà second ní màá second ní màá ní àlóòótọ́ ni, but èmi ò ní lè sọ̀rọ̀ bẹ́ẹ̀ yìí ṣe ń sọ̀rọ̀ because mo understand nǹkan tí addiction jẹ́. Ṣó ti yé yín?
Country tá a wà, Nàìjíríà yìí, ah, Sister Yinka, kò sí nǹkan kan tọmọ Nàìjíríà benefit lára government.
Ó wà very unfortunate ni. Hello sir.
Kò sí nǹkan kan.
Mo ti send yín ní nọ́mbà yẹn. Mo ti send yín lórí message.
Kò síbi tẹ̀lé ni, kò síbi tó lè lọ Nàìjíríà yìí, ẹ má jẹ́ ntọ́ yín jẹ. Owó náà ni.
Ẹ jẹ́ ń pè fún yín.
So ẹ try nǹkan tó sọ pé fẹ́ send sí yẹn, ẹ try, ẹ try, ẹ try ẹ wò náà.
Èmi ò try, èmi ò try church o. Mo ò try church, mo ò fẹ́ gbọ́ anything church ń bí. Ọ̀rọ̀ church ó ló ní program church tó ń gbọ́. Èmi ò try gbogbo yẹn, mi ò believe nú ẹ̀.
Ìlọrin, ibi tó sọ fún yín ní Ìlọrin.
Okay, Ìlọrin, fine.
Ìlọrin yẹn.
When it comes to science, hello, ẹ kọ sílẹ̀: 074 04.
85 1234. Yeah. Èmi ò believe nínú ẹ̀. Tí ó church kí ni? Ẹ máa ń tọra yín ṣá. Àwọn church tó láwọn heal yẹn, kọ́ lọ sí Kánò. Ẹ tiẹ̀ lọ wo àwọn arọ tó lọ heal ní Kano Street. Òkú wọn láwọn lè jókòó dìde. Ẹni kọ́ lọ sí Àyìnkẹ́ House, kọ́ lọ jí òkú dìde, kọ́ lọ lajú afọ́jú ní Kano Street. Ẹni tó ní diabetes kan, kọ́ lọ wò ó sọ̀kárí. Àníkẹ́ bọ́lẹ̀ ní, ẹ bọ́lẹ̀ ní bus stop Arìndì. À ń sọ̀rọ̀ ní kọ́ ní wọ́n lọ sí church. Èèyàn ní kinní, èèyàn wà addicted, addiction tó yẹ pé bọ́n ṣe wà yẹn, irú èyí tí màá yìí sọ sí, mo understand pé ẹ mọ̀ pé wáyé pé ojú kòkòrò ni màá sọ fún yín pé ojú kòkòrò. When it comes to addiction, tẹ́ bá wo nǹkan tó wà behind ẹ̀, ẹ mọ̀ pé kò ń ṣe ojú ńgbà míì gan, ó máa ń sú àwọn kí ló ó ti ń fi pé òun fẹ́ para òun, bó ṣe máa ń feel nìyẹn. Hello, hello.
Hello.
Hello, hello, ìyá mi.
Ẹjọ́ fẹ́ dá sí ètò.
Ẹ pa ẹ̀yin, ẹ pa Facebook yín, ẹ lè gbọ́ méjèèjì pọ̀. Ẹ pa Facebook yín kẹ́ wá sọ̀rọ̀.
Mo fẹ́ pa, mo fẹ́ pa.
Tí ó ti yé yín, ẹ wá ń sọ̀rọ̀ church, church pé kí ni church fẹ́ ṣe? Mo ń gbọ́ yín jàre.
Hello, Aunty Yinka.
Ma.
Ẹ ṣé gan-an. In fact, topic tẹ mú jáde yìí, in fact, God bless you. God will bless you in many folds. Ṣé rí Nàìjíríà, ọ̀nà wa jìn gan-an, ibi tá à ń lọ ó jìn. Like you said, addiction ni, and it's very difficult for people to get out of it.
Addiction ni.
They need therapy.
Therapy ni.
People tẹ́ bá ní nílùú tèmi ń gbé yìí.
Ah.
In fact, I have a friend, òyìnbó ni. He said, tó bá tún wà clean, ọmọ náà wà clean, tó bá wà clean, wọ́n tún máa celebrate.
Ibi báyìí wọ́n á tún detox wọn gan, wọ́n níbi tó ti máa lọ́n detox wọn outside London níbí.
Bẹ́ẹ̀ ni, tó máa ṣe meeting, wọ́n máa lọ ríra wọn. They need
God bless the king.
Therapy, they need constant orientation and everything. But kò sí yẹn ní Nàìjíríà, ọ̀nà wa jìn. A kò nídìí pé kákọ̀ make sure pé àwọn resources yìí ó wà developed. Kọ́ establish ẹ̀, kọ́ develop.
Àwọn là ń sọ fún yín. Ẹ ṣé o, ẹ ṣé o, God bless you.
Yes, ma. God bless you, ma.
Ẹ ṣé o.
Thank you, ma.
Ẹ ṣeun o. À ń rà wọn náà mú wèrè ń títì. Wọ́n mú wèrè ń títì, àwọn èèyàn àná wọn alájẹ ni. Mo mọ níjọ́ kan tí mo wo kíní àdúgbò ní, ṣé kò sí single point of access ni? Ṣé kò síbi tí wọ́n lè kọ, kò síbi tí wọ́n lè mú wọn lọ ni? Kò sí listening place ni? Kò sáwọn tó máa ń bá wọn sọ̀rọ̀ nípa suicidal ni? Because ẹni tó ti wà addicted over time, ó máa feel suicidal, and that is nǹkan tí bọ̀bọ̀ yìí ti ń feel. Eléyìí ò ń sọ̀rọ̀ church, eléyìí ò ń sọ̀rọ̀ pastor, eléyìí nídìí rí ó nídìí. Bọ́n ṣe wà yẹn gan, kì í ṣe pé bí wọ́n máa yọ wọ́n gbùrù pé, "Ah, okay o, you have to stop." Torí nígbà míì, withdrawal symptoms gan, ó tún lè fa wàhálà fún wọn. Ẹ wo, ẹ̀yin tẹ́ máa sọ pé lélàbọ̀ sí mi oko, ẹ máa ṣọ́ ẹnu yín o, ẹ máa ṣọ́ ẹnu yín, ẹ máa ṣọ́ ẹnu yín. Àwọn kò sí facilities fáwọn èèyàn, àwọn èèyàn wọn. Hello.
Hello, ma.
Hello, sir. Hello, mo ń gbádùn yín jàre. Ẹ dẹ̀ máa nílé làbọ̀ sí mi oko.
Ṣé mo wà live, ma?
Ẹ wà live, bàbá mi, léwo làbọ̀ sí mi oko.
Ṣé rí ti ọ̀rọ̀ tẹ́ ń sọ, mo fẹ́ contribute ni ma.
Yes, sir.
Ṣé rí contribute tramadol addiction? Ọlọ́run nìkan àti ẹni tó bá ní kíní yẹn tó bá ready láti opt out of it lóko. There was a time ní Chase hospital, wọ́n prescribe as part of the prescription of ní Chase Farm this tramadol. But ìgbà tí mo ti mọ effect ẹ̀ tẹ́lẹ̀ táwọn ti ń sọ, mo skip pẹ̀lú ìjẹ̀lú, mo lè sọ fún GP wípé mo ń lò ó. But to God be the glory ní ẹ̀yìn. Ṣé rí èèyàn kan wà ní Dublin ní dárúkọ ẹ̀. Ṣé rí ó wà ní kẹ̀kẹ́ gidi ní ìlú sọ̀dẹ̀ rádaràdá. Wọ́n ta máa ń yí pàtó wà ní Europe. Kò normal mọ́ ní ìsìn gbogbo nǹkan díẹ̀. Ní ìfà gọ́ọ̀mẹ̀ntì fún ní ilé kan ní Dublin.
Bọ̀ báwo ló ṣe ní access sí?
Ma?
Báwo ló ṣe ní access sí? Ṣùgbọ́n máa ń prescribe ẹ̀ ní. Báwo ló ṣe ní access, ló ṣe ń rà á?
Very good. Ṣé rí àwọn kan máa ń make request pẹ̀lú àwọn GP wọn tí wọ́n wá pé nǹkan ṣẹlẹ̀, especially àwọn Pakistan wọn yẹn, àwọn Asians wọn yẹn, Asians doctor yẹn, wọ́n good àti ẹgbẹ́ ìṣòtọ́ fún yín lálẹ́ yìí. Tí ẹ bá pè òyìnbó wọn tẹ́ mú wọn, wọ́n á prescribe ẹ̀ fún yín.
That's the truth. So ẹ máa ní access to that's the truth, that's the truth. So nǹkan tó ń ṣẹlẹ̀
Mi ò lè ṣẹlẹ̀ ń bí yìí, mi rò bẹ́ẹ̀, because ibi báyìí then òun láti jẹ́ pé ọmọ máa rà pamọ́ ni.
ẹni bẹ́ẹ̀
Báwo, kí níjọba ń ṣe ní Nàìjíríà láti ensure pé àwọn oògùn kan wà táwọn èèyàn ò ní ní access sí? Kí ló ń ṣe?
Nàìjíríà ò ní lọ́ọ̀jà rí. Àwọn tó wà ní power gan Àti nǹkan tí bá ní kí n máa darúkọ, ṣé àlọ́ mi ti máa darúkọ ní Nàìjíríà, àwọn tó wà ní power ṣe bá máa
Báwo ló ṣe? Kí ló ń ṣe? Ẹ má dárúkọ anybody, ẹ má dárúkọ wọn.
Ok, ẹ má jẹ́ ń darúkọ bọ̀ tí mo lè sọ position kan wà. Chief of staff ẹ̀ Tinubu gangan, president ìta ń sọ̀rọ̀, kí ló wà ní tò?
Ẹ má dárúkọ sẹ́ ẹ̀.
Ní ẹjọ́ máa mi ìdárúkọ, mi ìdárúkọ. Oh, sorry, sorry, sorry.
Gbàdé ní chief of staff, ṣáwọn èèyàn ò ní mọ ẹni tó ń jẹ́ chief of staff ni.
Ẹni tó jẹ́ chief of staff president yìí kí ló wà ní tò? Ẹjọ́ máa sọ pàtàkì ìsàbọ̀ tí mi ìdárúkọ. Ẹni tó jẹ́ chief of staff, kí ló wà ní tò lọ́wọ́lọ́wọ́ ń sìn? So all these things ṣẹ́rí ẹ̀ẹ́dẹ́ náà fẹ́ fún ní.
I don't understand. I don't, àwọn èèyàn ò ní access. Ẹ̀dẹ̀ ń sọ pé lélàbọ̀ sí mi oko. Wèrè yín ẹ̀dẹ̀ tún máa búyàn pé ẹ̀yẹ is abroad kìíní kan. Please, I can die for this country.
Exactly, exactly.
Ìlú tí ayé èèyàn ti jọ wọ́n lójú.
Ṣẹ́rí
Ah, what are you talking about?
that's true, yes. That's true, yes. Ẹni tí mo lè ní kẹ́ ẹ get contact ó ní bẹ́ẹ̀ kẹ̀kẹ́. The man ó wà intelligent, ó dẹ̀ mọ̀ nǹkan tó ń ṣe.
Now, mo get in touch pẹ̀lú àwọn rehabilitation centers ní Nàìjíríà, wọ́n quote price fún mi 600,000 per month, 403,000 per month.
So pé ẹni
Ṣé ẹni tó ti ta gbogbo ilé, tó ti ta everything, ló fẹ́ lówó àti lọ?
business
So ó mì pé ẹni tí ò bá ti lówó, àwọn ó mì pé àwọn olówó làwọn ọmọ wọn mu drug.
business
Ẹni tí ò bá ti lówó, ayé ẹ̀ máa bàjẹ́ ni.
business
Ha, àbà.
business yẹn kì í ṣe. Hospital kan wà ní Àbújá ń bẹ̀, mi ní dárúkọ ẹ̀, gọ́ọ̀mẹ̀ntì ló ní, bóyá federal kìíní kan náà pé medical kìíní kan àjẹmọ́ mi yìí ìfẹ́ bọ́ bá ṣe ń dárúkọ ẹ̀ lọ́sẹ̀ tí mo má dárúkọ.
I don't understand.
Ẹni tó jẹ́ ọ̀gá wọn léyìí níbẹ̀ tó ń pè ní medical director wọn, ọmọ Haúsá ni, kí ló wà ní tì? Ẹ get in touch pẹ̀lú bẹ́ẹ̀ kẹ̀kẹ́, ẹ gbàgbé NDLEA yẹn, tí máa sọ sórí NDLEA yẹn fún ẹ, máa sá lọ fún àti nǹkan. Ok, ẹ ṣáà take advice yìí.
I don't understand. Ah, I don't honestly, mo empathize pẹ̀lú a lot of people tó wà nílùú yẹn. Honestly, I don't think it's gonna get better. I'm not sure. Because I don't know. Mi ò understand o. Ah. Ah. Àwọn ohun eléwo ló ń sọ pé I need your help. Kí ni help tó need? I don't understand. Ah. Bí bọ̀bọ́ yẹn ṣe sọ fún mi báyìí, mo sáré sáré sáré, mo sáré, ẹ wò, mo lọ wò ó, àwọn wo mo lè bá sọ̀rọ̀. Mo dẹ̀ ń bá wọn sọ̀rọ̀, wọ́n dẹ̀ ń sọ pé owó. Mo ní mo tẹ̀lé wọ́n máa ní bí i 200,000, ní 600,000 per month, 600,000. Ó ló involve psychologist, ó involve therapy, the kìíní kan, àwọn ó máa, he will be seen by psychologist, he will be seen by kìíní kan, he will be seen, ah, 600,000 per month. Ẹni tó ti ta lé, tó ti ta ṣí machine ọ̀yàwó ẹ̀, tó ti ta mattress, tó ti ta everything, níbo ló ti fẹ́ rí owó láti sanwó? That means pé perpetually is gonna remain like that. It can't change. At the end of the day, Ọlọ́run má jẹ́ kó lọ commit suicide, because ó sọ pé òun fẹ́ filẹ̀, òun ò lè filẹ̀. Kíní yẹn tó bá dẹ̀ tó stage kan, kíní yẹn máa ń push wọn láti take life wọn ni, láti self harm. Suicidal thought máa máa wá sọ́kàn wọn tó bá yá, nígbà tó bá ti ta everything, tó ti wò pé everything tí wọ́n ti rora wọn pin, wọ́n máa fẹ́ láti para wọn ni. Why is it like that? And if you people will come back and tell me pé ilé làbọ̀ sí mi oko, àjò lè dùn bí onílé, ẹ shut up. Who says? Àwọn tá tílé dùn fún, àwọn tó lówó ni. Àwọn tálíkà kan tí wọn ò rówó ṣayé ò gbúdọ̀ sọ pé ilé ó dàbọ̀ sí mi oko, because even when they come here, kán wá ṣe cleaner níbí báyìí, life wọn better off ju ilé. Why is it like that? Kò sí medical, kò sí nǹkan kan. Eh? Anybody ló lè get into. Duchess K, I don't even know what to say to you. Mi ò ní block ẹ, I just allow you to talk. Ó silly gan. O ò mọdún tí mo ti kúrò nílé ni.
So ọdún tí mo ti kúrò lé, nígbà tí mo délé, àwọn nǹkan, àwọn a lot ló ti change tí mi ò tiẹ̀ mọ àwọn nǹkan kan mọ́. So láti time yẹn sísìn, àwọn nǹkan tí ò sí tẹ́lẹ̀, ṣé kò yẹ kó sí? Àlórí yín ti kú. Irú wo tó ń sọ̀rọ̀ sí, brain yẹn, you cannot think outside the box. Ibi tó jókòó sí, ibẹ̀ ni brain ẹ wà. You can't think. Ṣé nǹkan ò lè change? Ṣé nǹkan ò lè change láàrin, ṣé nǹkan ò lè change láàrin 3 months? Ṣé nǹkan ò lè change láàrin 3 months? Tó ń sọ pé it is not too pé ṣé bẹ́ẹ̀ ni pé mi ìmọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà. Ṣé nǹkan ò lè change láàrin 3 months? Ìgbà tí mo fi kúrò ní Nàìjíríà, Arik sì ń ṣe international. Ṣé Arik ń ṣe international mọ́ ń sìn? A ní ẹ̀ kí ń ronú, ọpọlọ ọ̀pọ̀lọpọ̀ yín ti kú. Ẹ wo bó ṣe ń sound. Tí nǹkan ò bá da kéèyàn tó kúrò lé, ta ló sọ pé nǹkan ò lè better? Ta ló sọ pé kò yẹ kí nǹkan ti da? Bàdẹ̀ ṣe ń sọ yìí pé these are the things tó yẹ kí wọ́n put in place: single point of access, living tó tẹ bá ti ẹ lè pé ní nǹkan míì, but àwọn èèyàn láti níbi tí wọ́n lè run to when they have problems. Nǹkan tá à ń sọ nìyẹn. Gbọ́ nǹkan tẹ́lẹ̀ yìí ń sọ. Ẹ ṣé eléyìí, ṣé ọ̀pọ̀ eléyìí lọ́pọlọ ò lọ́pọlọ? This Duchess K, look at wo bó ṣe sọ̀rọ̀, wo bó ṣe sọ̀rọ̀, bẹ́ni tó kó ọpọlọ ẹ̀, ó kó ọpọlọ ẹ̀ sí abẹ́ ahọ́n. Ṣé nǹkan ò lè change? Nígbà tẹ́mi sì wọ̀lú yìí, even gbà tá a sì máa ń travel wá sí ìlú yìí, tá a ti dé ìlú yìí, wọ́n sì máa ń gba coins nínú bus. A máa ń fi coins sanwó nínú bus, but now wọn ò gba coins wọn láti ní káàdì ẹ̀. Even ìlú yìí ni tó ti nǹkan ti change lẹ́yìn ló ń pé ibi téèyàn ti kúrò for years, ṣé nǹkan ò lè change? Kò yẹ kí nǹkan ti change sí ni. Ó kọ ẹ kò máa ń kó ọpọlọ yín sábẹ́ àwọn gbà míì. Òun ní í sí àwọn èèyàn ní drugs everywhere in Naija now. Kí ni nǹkan tá a lè ṣe? Kí ni gọ́ọ̀mẹ̀ntì ń ṣe? Ní tá à ń béèrè nìyẹn. Irú bíbà yìí sí, àwọn kíní yẹn ti wà expensive jù. Nígbà tí èèyàn bá mu drug tó fẹ́ filẹ̀, tí ó tó jẹ́ pé tí ò bá ní like 2 million. No, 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 no. Ó ní pé Aunty Yinka, funny enough, if you pay the money here in Nigeria, they will still have access. No, tó bá mú wọn lọ sí rehabilitation center, ibẹ̀ náà máa wà for months, for 3 months, and they will be looked after. Wọ́n máa monitor wọn, wọ́n náà máa fún wọn ní medication, àwọn psychologist máa máa rí wọn, àwọn therapist máa máa rí wọn. Wọ́n ní wọ́n ní a lot of activities tó máa get wọn involved. Wọ́n ní pé wọ́n máa máa bá wọn sọ̀rọ̀, wọ́n máa máa monitor, wọ́n máa fún wọn ní medication, wọ́n á máa jẹun, wọ́n máa ní yàrá tiwọn, wọ́n máa lọ fún activities. Nǹkan tó ń ṣe ń bíbá iná nìyẹn, bọ́ free ni, a kì í sanwó, a kì í sanwó ń bíbá yìí, free ni. Gbogbo àwọn ibi tí mo kà yín sí, èmi ìgbà tí mo wà ní community, mo lè máa refer àwọn èèyàn síbẹ̀. Màá kàn sọ fọ́gà mi pé mo ti refer alágbájá síbí báyìí o, this is the problem, nǹkan tí mo rí rèé, mo dẹ̀ ti refer ẹ̀ síbẹ̀. Wọ́n á dẹ̀ wọ́n máa ní ká send details wọn, wọ́n á dẹ̀ access wọn, wọ́n lè wá kó wọ́n access wọn, wọ́n lè wọ́n find, wọ́n lè lọ bá wọn nílé gan, wọ́n á dẹ̀ máa follow ẹ̀ up. Nǹkan tá à ń sọ pé ó yẹ kó wà ní Naija náà nìyẹn, because ẹni tó bá mu drug tó fẹ́ stop, tí kò bá rọ́nà àti stop, ó máa padà para ẹ̀ ní. Ìgbà tó bá ti ta gbogbo nǹkan, tó bá ti ta gbogbo nǹkan, á wá máa fi suicidal wo suicidal thought, ideation ló máa máa wá sọ́kàn ẹ̀, á máa wish láti para ẹ̀. Òun lẹ́ ń gbọ́ yìí wípé òun ti try láti mu sniper lẹ́ẹ̀mejì. A lot of àwọn young kìíní, àwọn youth ló ń rírú ẹ̀. Ẹ̀ nímọ̀, ẹ̀ kàn gbọ́ pé wọ́n fẹ́ lọ bọ́ sí omi. Ìmí àti wò pé òun ti exhaust ara òun, ti ná gbogbo nǹkan tóun ní, òun ò ní nǹkan kan mọ́, kí ló kù? Òun ò dẹ̀ stop kínní. Ìmí àrí pé òun lọ jalè, wọ́n ń disgrace òun, á fẹ́ lọ end ẹ̀. Nǹkan tá à ń sọ ni pé kí ni ìjọba ń ṣe? Àwọn nǹkan ẹ̀ á sọ pé ẹ ṣe ẹ jẹ́ káwọn ìjọba gbọ́. There should be a single point of access. There should be àwọn facilities ibi táwọn èèyàn lè lọ, drug, alcohol and drug services, àwọn ibi táwọn èèyàn lè walk into, tó yẹ pé àwọn tí wọn ò lówó, wọ́n á ní access, wọ́n á ní access sí facilities yẹn. Tí ò bá tiẹ̀ ní tó àwọn tó lówó, á jẹ́ free. Ibi báyìí free ni, free ni. Ẹ ń sọ pé àjò ò lè dàbí ilé. Ẹ jẹ́ ká rí nǹkan tẹ́ ẹ̀ ń ṣe nílé yẹn tí àjò yìí ò lè fi dàbí ilé. Kò ṣe pé bóyá kí ilé yẹn dàbí ibi téèyàn ti ń lọ kú. Ẹ̀yin tẹ́ ẹ ní àjò lè dàbí ilé, I want to believe ẹ̀yin tẹ́ ẹ lówó, ẹ̀yin tẹ́ lè gbé ní ayé, Ẹni tó ń lo Lamborghini tó ń lo mẹ́rin, ẹni tó ń gbé nínú ilé ní Lẹ́kí, ẹni tó ń cash owó, tó ń lówó, of course ó máa lájò lè dàbí ilé ni. A máa ní pé àjò ò lè dàbí ilé ni. Àwọn tó ń jìyà tí wọn ò lè afford oúnjẹ mẹ́ta, wọn ò ní ever sọ pé àjò ò lè dàbí ilé. Òun nírú àwọn ọmọ tẹ́ ẹ̀ ń rí yẹn tí wọ́n tó ń lọ, tó ń travel lọ sí Oman, tó ń lọ risk life wọn, tí àjò tí ilé ò bá dùn bí ìgbẹ́ kìíní kan àbí báwo wọ́n ṣe ń sọ. There must be a single point of access. Gbogbo ẹgbẹ́ wọn lọ sí kinní kan, they are not, àwọn kọ́ ló máa fún wọn ní. Even ọ̀dọ̀ mi, I can only make noise, I can only make a noise káwọn èèyàn gbọ́. Mi ò kò sí nǹkan tí mo lè ṣe ibi báyìí, mi ò lè ṣe nǹkan kan. Mi ò wà trained láti bá wọn sọ̀rọ̀. Nítorí ẹ̀ mo ṣe máa refer sí àwọn tó wà trained láti bá ẹni tó mu alcohol àbí ẹni tó bá mu drug tó fẹ́ stop, tó fẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà wọn ló máa ń wish láti stop. Tèmi ní pé láti refer wọn sí service yẹn fún àwọn ọ̀rọ̀ àwọn facilities, àwọn services yẹn. Wọ́n á dẹ̀ contact wọn, wọ́n á dẹ̀ follow wọn up without kọ́bọ̀, wọn ò ní sọ nǹkan kan. That's what we are talking about. Ipe ẹ jẹ́ kí single point of access kó wà, ẹ jẹ́ kí listening place wà níbi tí àwọn èèyàn ti lè share kíní wọn, níbi tí wọ́n ti lè pour out mind wọn, because síbẹ̀ yẹn bá wà, ẹ ní máa sọ pé kí n lọ síbì kan kí wọ́n lọ gbójú wọn síta. Ibẹ̀ kọ́, ibi tó ibẹ̀ yẹn, wọn ò suppose láti gbójú wọn síta kí gbogbo ayé mọ̀ because of stigma. Nítorí stigma, wọ́n bá níbi point of single point of access tó bá lọ ibẹ̀ náà máa ti lọ rí a therapist, ibẹ̀ náà máa ti lọ rí a psychologist, ibẹ̀ náà ti máa lọ rí àwọn tó máa bá wọn sọ̀rọ̀. It's not a nurse, a doctor, a psychiatrist. Ibẹ̀ náà máa ti lọ rí wọn. Àwọn ló allow láti rí ojú wọn, not kí n gbé ojú wọn síta kẹwàá ẹ fẹ́ fi wọ́n ṣẹlẹ́yà, ẹ fẹ́ fi wọ́n cash cruise, ẹ fẹ́ fi wọ́n ṣe show, ẹ fẹ́ fi wọ́n ṣe content. I won't do that to anyone that comes to me. Mo kàn lè share voice note wọn. Even with the voice note, I will still protect them. Eléyìí voice note ó kọ́kọ́ send sí mi, ó forúkọ ẹ̀ sí, ó fi surname ẹ̀ sí. Mo ní, "No, we are not going to play this. I want you to come live and talk. I will want you to come live, talk, but má dárúkọ ẹ, má dárúkọ location ẹ." Bó ṣe train èmi nìyẹn. Not that because mo fẹ́ cash cruise, because mo fẹ́ kí èrò pọ̀ lórí platform mi, because mo fẹ́ mo lè gbé sórí Facebook live kẹ́ máa rí ojú ẹ̀, but I will never do such. It's against my professional ethics, so I won't do it. Mi ò ní ṣe. Even kó jẹ́ pé Naija ló ti wá, kí any nurse láwọn tó jẹ́ ọ̀gá mi kíní kan kí wọ́n gbọ́ pé mo gbé ojú ẹ̀ sí orí Facebook, wọ́n dẹ̀ rí pé nǹkan tó ń sọ, nǹkan tó wà sensitive ni, drug related ni, but nǹkan tó lè fún ní stigma ni wọ́n, pẹ̀lú pé Naija ló wà yẹn, wọ́n lè report mi ní bíbá. So me, I won't do that. Àwọn nǹkan tó bá wà sensitive is supposed to be indiscreet. Nǹkan tèmi ṣe ń share ẹ̀, tí mo ṣe jẹ́ kó wá share live ni pé bóyá ó lè rí help, then káwọn èèyàn rí bó ṣe máa share kínní sí ibi tó yẹ kó lọ, the things that the government supposed to put in place fún àwọn èèyàn, because I don't see, mo ò rí nǹkan tẹ́ ń ṣe fún àwọn èèyàn yín. Mi ò rí nǹkan tí àwọn èèyàn, àwọn mẹ̀kúnnù ń benefit nínú system. Mo rí pé àwọn tó lówó, àwọn elite, àwọn tó lówó ló ń benefit, because nígbà tẹ́ bá sọ pé 600,000 per month, of course àwọn tó lówó ni, àwọn tó lówó ló lè benefit nínú ẹ̀. Ẹni tó ti ta létalẹ̀, tó fi ẹni sùn nínú ilé, báwo ló ṣe fẹ́ wà rehabilitated? So ó mean wípé ẹni tí ò bá ti lówó, ayé ẹ̀ bàjẹ́ ní Nàìjíríà nìyẹn. Ẹni tí ò bá lówó, ayé ẹ̀ bàjẹ́ ní Nàìjíríà. Ẹni tí ò bá lè afford nǹkan, ayé ẹ̀ polúkúmuṣú bẹ́ẹ̀. It's not supposed to be so. Ibi báyìí kò sí segregation. Baked beans tí king máa jẹ ni máa jẹ. Ó kàn lè lọ ra tiẹ̀ níbi ọ̀tọ̀, kémi lọ ra tèmi ní Aldi àbí Lidl, but the same baked beans ni, kò lè taste yàtọ̀. Shop ló kàn máa yàtọ̀ níbi tó máa ti rà á. The same ni. Tó bá wọ Marks and Spencers, èmi náà wọ Marks and Spencer. Ó lè jẹ́ pé òun lè lọ síbi kan bọ́ máa wọṣọ. Train kan náà la máa wọ̀. Kò sí train fún king, kò sí train fún queen. Queen Elizabeth line, gbogbo èèyàn ló ń wọ̀ ọ́. Why tó ṣe jẹ́ pé ìyàtọ̀ wà láàrin mẹ̀kúnnù? Ẹni tí ò bá ti lówó ní Nàìjíríà, ayé ẹ̀ ti bàjẹ́. Look at this young guy. Ibi báyìí wọ́n máa ń treat àwọn èèyàn wípé egungun gbígbẹ sì lè sọjí. Ibi Wọ́n máa ń treat àwọn èèyàn pé egungun gbígbẹ sì lè sọjí. Ibi bá wọ́n máa ń believe in èèyàn. Ibi bá wọ́n máa ń believe pé either o wà into drug or wà into anything, you can still be useful. You can still be useful níbí báyìí. But the way tí àwọn ilé iṣẹ́ wà treated now is like once you are into drug, you are condemned. Once you are into àwọn nǹkan tí ò yẹ kó ṣe tó lówó láti lè gbára rà, you are condemned, you are done, you are finished. It's not supposed to be like that. It's not supposed to be so. That's what I'm telling you. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ó kàn ń dùn mí because bọ̀bọ́ yìí, tó bá jẹ́ pé ibí yìí ló wà lálẹ́ yìí, Ọlọ́run, irú single point of access yìí, you can call them anytime, anytime you have crisis. That's why anywhere tó bá wá ní out of hour, out of hour wà, èèyàn kan ló máa mú phone out of hour dání. You can call them anytime. Ẹ múyàn, kò sí orientation lórí dementia. Ẹ múyàn títí, ẹ sọ̀kò fún ẹ ní àjẹni, nowhere to go. Èèyàn máa rìn títì, a máa rí àwọn tó wà risky, tó yẹ pé wọ́n risk náà jẹ́ fúnra wọn, risk náà jẹ́ fún other people, risk náà jẹ́ fún environment. Ẹ máa rí wọn láàrin títì. Even Harrods, yes, I can enter. Mo lè lọ ra nǹkan ní Harrods tẹ́ pé àwọn ọba tí àwọn ìdílé queen, ìdílé king tí ń shop. Mo lè lọ síbẹ̀ tí n bá lówó mi lọ́wọ́. Kí ló dé tó ṣe jẹ́ pé bẹ́ẹ̀ yẹn class wà, segregation wà? Why tó ṣe rí bẹ́ẹ̀? Àwọn tó lówó gan, tẹ́ bá tún máa ṣe nǹkan, olówó ẹgbẹ́ yín lẹ máa pè. Mẹ̀kúnnù ló ń ra nǹkan lọ́wọ́ yín, olówó lẹ máa fi recognize. Mẹ̀kúnnù ló ń patronize yín, olówó lẹ máa fi recognize. Ìjọ wo ni governor kan ti lọ sínú sinimá lọ wo fíìmù rí? Ìjọ wo? But ẹ bá fẹ́ ṣe premiere, àwọn lẹ máa pè. But ìjọ wo làwọn ti lọ sínú sinimá lọ wo fíìmù yín rí? Mẹ̀kúnnù náà lẹ máa pè kó lọ. But àgbọ́ kẹ́ ẹ ṣa owó kẹ́ ní ẹ tiẹ̀ ní on behalf of kíní kan, ẹ create rehabilitation center kan fún àwọn mẹ̀kúnnù. Àgbọ́ kẹ́ ṣa owó kẹ́ ní ẹ create ibì kan, ẹ tiẹ̀ create bí day center kan fún àwọn obìnrin tó ní dementia. Ẹ̀kọ́ àti àtijọba àti àwọn olówó yín, ẹ̀kọ́ sọ mẹ̀kúnnù di host. Ẹ wá sọra yín di kíní, ẹ̀kọ́ ń jẹ wọ́n pẹ̀lú bí wọn ò ṣe ní. Ẹ sọra yín di parasite. Mẹ̀kúnnù lẹ́kọ̀ọ́ àwọn lẹ máa lò láti gòkè, ẹ tún tẹ̀ wọ́n mọ́lẹ̀, ẹ ní help wọn. Imagine ọmọ tó mu drug tó dẹ̀ wá. Irú nǹkan tíjọba ìlú yìí máa ń fẹ́ nìyẹn pé ó tiẹ̀ open, ó fúnra rẹ̀ wá pé òun fẹ́ stop. Ha, ká ní ibi báyìí ni ọ̀rọ̀ ẹ máa dàbí prodigal child ni. Tó bá jẹ́ pé irú ibi báyìí ló ti bọ́ta pé ha, òun fẹ́ change, òun ẹ̀mí ò ti fẹ́ bọ́, òun fẹ́ stop, òun need help, wọ́n máa welcome ẹ̀ pé welcome back, back home ni, welcome home. Honestly, welcome home ni. Wọ́n máa open arms wọn báyìí, welcome home. Wọ́n máa monitor, wọ́n ò ní filẹ̀ fúngbà kọ̀ọ̀kan torí wọn ò ní fẹ́ jẹ́ kó padà sínú ẹ̀ willingly, kò ní padà sínú ẹ̀. Tó bá jẹ́ pé ibi báyìí ni bọ̀bọ́ yìí wà lálẹ́ yìí, ayé ẹ̀ gba ọ̀tún bó ṣe make decision yẹn. Bó bá máa yá wọn ní church, nígbà tí àwọn èèyàn tó ní church náà wọ́n jẹ̀bi, wọ́n ti rí pé níbo lẹ fẹ́ lọ, where àwọn pastors náà wọ́n ti mọ̀ wípé kò sí nǹkan kan fún àwọn èèyàn ní Naija, làwọn náà ṣe tún suck, àwọn náà ń suck society, wọ́n ń suck àwọn èèyàn, wọ́n ń suck àwọn èèyàn. Ibi wọ́n máa pamper ẹ̀ ni pé ah, ó fẹ́ change, ó fẹ́ stop drug, ah ah, ó ti come out, ó ti wá sọ̀rọ̀. In fact, wọ́n á change environment tó wà completely. Ṣé environment yẹn, tó bá jẹ́ pé environment yẹn ló ti mu drug, wọn kọ̀ láti lọ lodge sí hotel pending the time tó máa rí another placement fún. Wọn á lọ lodge sí hotel, wọn á máa sọ, wọn á máa fún lóúnjẹ pending the time tó máa rí another placement fún. Ibi ilé tó dẹ̀ máa fún, ilé tó ń go dream láyé ẹ̀ pé òun máa gbé rí náà máa fún, nítorí wọn ò fẹ́ kó padà sínú ẹ̀. Wọ́n á rehabilitate ẹ̀ to the extent yẹn pé tó bá fẹ́ kàwé sí, wọ́n á dá padà sí uni. Ibi báyìí ni mo ti rẹ́ni tó ní ó ní mental problem, ó dẹ̀ sì wà ní university. Tára ẹ̀ bá ti yá, tó bá wà in crisis, tára ẹ̀ bá ti yá, ó máa padà sí school. Tó bá tún padà wá kíní kan, wọn ò dẹ̀ ní stop ẹ̀, ó máa ṣe tán. Kí ló dé ìjọba? Ẹ try, ẹ ṣe more, please. Àwọn mẹ̀kúnnù tí ń jìyà jù eléyìí sí. As a parent, ó heart mi bleed. Kéèyàn wà into drug, kó wà into betting, kó dẹ̀ fẹ́ filẹ̀, Kó láti tún rí owó, láti ní owó láti lè filẹ̀. Tí ò bá rí owó, ọbọ̀bọ̀ yìí sìn, tí ò bá rí help, nǹkan tó fẹ́ ṣe, nǹkan tó tí ò bá rí help, nǹkan tó fẹ́ ṣe náà ló máa padà ṣe, because over time wọ́n máa ń fi suicidal. Tó bá yá, suicidal ideation máa ń wá sínú wọn tó bá yá. Ẹ jọ̀ọ́ ìjọba, please try more. Èmi ò ń fẹ́ máa gbọ́ àjò lè dàbí ilé. Honestly, mi ò ń fẹ́ máa gbọ́, mi ò ń fẹ́ máa gbọ́, because mo kí ni definition ilé? Ilé ló yẹ kí o wà secured. Ilé ló yẹ kí o ní access sí iná. Ilé ló yẹ kó o ti wà loved. Ilé ló yẹ kó o ti ní access, kó get value for your money. But ṣé wọ́n ń get ẹ̀ nílé? No, my Doshet K, go and ẹ lọ wo nǹkan tẹ́ ẹ kọ́kọ́ kọ. A kò máa sọ pé English ò lóyìnbó ni, English ní tone. Ẹ lọ wo nǹkan tẹ́ ẹ kọ́kọ́ kọ, ẹ lọ wò ó, ẹ lọ kà á fúnra yín, ẹ lọ wò ó. Ilé ló yẹ kó ní access àwọn nǹkan ìbò wọn, kò sí ẹni tó ní access sí nílé àfi àwọn olówó. Àwọn olówó náà tó tún ní àwọn mẹ̀kúnnù yìí náà tún lò ṣiṣẹ́ tó fi ń great. So mẹ̀kúnnù will remain mẹ̀kúnnù and olówó will continue to lówó. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ẹ kí ẹ̀yin association of film whatever, ẹ tiẹ̀ lọ ra ilẹ̀, kẹ́ ra ilẹ̀, kẹ́ tiẹ̀ create ibì kan lórúkọ wípé day center fún àwọn oní dementia. Ẹ create ibì kan fún point of access. Ẹ lè ṣe ó gbogbo every time lẹ́ ń gbowó ní Netflix, bẹ́ẹ̀ ṣe ń open spa, lẹ́ ń open eatery, lẹ́ ń open gbogbo ẹ̀. You are not thinking about àwọn èèyàn yín. Àwọn èèyàn yín dẹ̀ ló ń help yín tí fíìmù yín fi ń tà. Àwọn èèyàn yín ni ẹ̀yin náà lẹ ṣì organization yín ló sì great jù nísìn. It's one of the kini nínú ìsìn tó sì great. Ẹ lọ open kẹ́tì ẹ̀ ra lẹ̀ yẹn kó pọ̀, kẹ́ni òkè day center for the old people, this first point of contact for the mental health people. Ẹ ti ẹ̀ ṣe yẹn, irọ́. Everything, gbogbo yín lẹ, gbogbo ìlú yẹn, oníkálukú mọ tara ẹ̀ nìkan ni. Oníkálukú mọ tara ẹ̀ nìkan, no love, nothing. Irú eléyìí sì kò yẹ kó kàn mí. Mi ò ní any problem. Tí bá ní any problem, máa pè ní. Tí bá ṣe sìn, tó bá pe 999 àbí kíní kan, wọ́n máa dé bí sìn, wọ́n máa béèrè lọ́wọ́ mi ni pé ṣé ambulance ni mo fẹ́ àbí police. Wọ́n á dẹ̀ débí. Tí bá dọ́dọ̀, wọ́n ń bẹ̀ mí kiri kéèyàn wá ṣe cervical kìíní screening ni. Wọ́n máa fi ń bẹ̀yàn káàkiri ni nílùú yìí. Wọ́n máa fi máa bẹ̀ káàkiri kó wá ṣe tí ò dẹ̀ níná kọ́bọ̀. Nígbà tí téèyàn kan lóun fẹ́ ṣe MRI scan ní Naija, ó ṣe wé ọ̀fẹ́ ni máa ṣe ń bí, ọ̀fẹ́ náà máa fún ẹ. Wọ́n á tún máa fi fóònù máa lé ẹ káàkiri fún appointment. Wọ́n á tún máa rán ẹ létí pé don't forget your appointment o, don't forget your appointment. Wàá fẹ́ lè kí ló tiẹ̀ èwo ní tiyín gan. Wọ́n á fẹ́ fi pé wò ó, wọ́n máa send message ní pé má gbàgbé appointment ẹ. Tó bá dẹ̀ máa cancel appointment yẹn, wọ́n á send message sí ẹ pé wọ́n ti cancel ẹ kó má lè kúrò nílé. Kí ló dé tí ẹ̀mí àwọn èèyàn ò jọ yín lójú? Kí ló dé?
Hello.
Hello, got my letter yesterday, Aunty Yinka, I no go pay. God bless you. Ẹ káalẹ́ sir. Ah.
Yes, ma. So Adéyínká ló ń bá yín sọ̀rọ̀ láti Canada.
Okay, sir.
Yeah. So mi mọ̀ bóyá ẹ lè rí anybody tẹ́ lè hook mi mọ́ bíbí Toronto gangan mo wà.
Ah, ẹ jọ̀ọ́, mo wà live lọ́wọ́, ẹ bá mi sọ̀rọ̀ later. Ẹ jẹ́ a sọ̀rọ̀ later. Mo rò pé ọ̀rọ̀ bí ilẹ̀ fẹ́ sọ̀rọ̀ sí. Ṣó ti yé yín? Ẹ gbọ́, ó ní, "I got my letter yesterday, aunty. I no go pay nada." Nada. Àwọn NHS á tún send letter sílé ẹ tó bá ní any test. Tó bá tún wọ́n bá tó bá tètè tó bá pè wọ́n, tó bá pe GP ẹ, tó bá jẹ́ nǹkan tó jẹ́ emergency, wọ́n á béèrè lọ́wọ́, wọ́n á tún béèrè lọ́wọ́ pé ṣé o fẹ́ telephone consultation. Wọ́n máa pè é lórí phone. Time tó náà máa pè é yẹn náà máa pè é. Ibi tí nǹkan ti ń work, ẹ̀ ń pè lájò. I mean, ẹ̀yin náà ẹ rò ó fúnra yín náà. Ibi tí nǹkan ti ń work, ẹ̀ ń pè lájò. Ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣe ẹ̀ṣọ́ yìí nítorí Ọlọ́run. Ẹ mọ̀ pé mi sábà bẹ̀ yín pé kẹṣẹ́ ẹ jẹ́ kó débi tó yẹ kó dé. Àwọn ọmọ tó ń mu drug, ọ̀pọ̀lọpọ̀ wọn ló wish láti stop, because two things ni: ìsídà kan ní ibi tó ti lè rehabilitate wọn kan lè stop, or kí wọ́n kàn continue láti máa get on Torí pé tí wọ́n bá stop bẹ́ẹ̀ yẹn, withdrawal symptoms ó lè pa wọ́n. Wọ́n need tó ti máa wà monitored to stop it. But ìgbà tó bá rí pé iwájú ò ṣe lọ, ẹ̀yìn á ṣe padà sí. Ìgbà tó bá dé point tí iwájú àti ẹ̀yìn ò ṣe padà sí, á di wípé wọ́n fẹ́ para wọn, wọ́n á máa fi suicidal, wọ́n á fẹ́ para wọn, suicidal ideation thought á máa wá sọ́kàn wọn, tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. A lot of àwọn ọmọ tó mu drug nígboro yìí ni wọ́n fẹ́ stop, but they don't know it's too expensive. It will be expensive to buy drug and expensive to stop taking drugs. Eh? Wọ́n fẹ́ stop drug, but wọn ò mọ nǹkan tó lè ṣe because ó wà expensive. Èmi kan tí mo sáré ṣe mail, tí mo sáré pè wọ́n, tí mo wá kíní kan, I was thinking ọmọ ní à ká níbí báyìí ni wọ́n á ti fẹ́ pè mí bí ẹ̀mẹrin pé níbo náà wà, wọ́n máa wá bọ̀bọ̀ yẹn lọ́lé. Mo ṣe ń pè wọ́n káàkiri, mo rò kó máa ní à pé kí n máa mú bọ̀, kí n sọ fún pé kó máa bọ̀ kíní kan. I was thinking I would give a good news to the guy pé à wà á lọ síbí, wà á lọ síbí. Àfìgbà tí mo dẹ̀ pé tán ní 600,000, 403,000. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ṣé àwọn ẹni tó mu drug already, he will stand with no choice. Á kò máa continue láti máa mu drug yẹn ni, and at some point ó máa kú, kó máa ó máa fẹ́ para ẹ̀. Ká tiẹ̀ wá ní ẹ̀yin tẹ́ ẹ jẹ́ private, tẹ́ ní business tí Ọlọ́run gbàdúrà yín lu yẹn, tẹ́ ẹ dẹ̀ ní business tí ẹ̀yin tó yẹ pé mẹ̀kúnnù ló ń grow business yín, give back to your society. Wèrè ara yín, ẹ máa ní "I'm doing charity" lọ́dẹ́lẹ̀. Ẹ lọ create ibì kan. Alàgbà Gabriel yẹn, bí gbogbo èèyàn ṣe gbógun tì ń gbà yẹn, ẹ wo nǹkan tó rọra ṣe dán. Àwọn èèyàn ní ẹ olè ní kíníkan kìnìkan in tó ṣe yẹn, ẹ̀yin tẹ́ pé lólè, ẹ tiẹ̀ lọ ṣe dájí in tó ṣe, ẹ ṣe dájí in tó ṣe. Ọ̀pọ̀lọpọ̀ yín, mẹ̀kúnnù ló ń grow business yín, mẹ̀kúnnù yẹn ò dẹ̀ jẹ́ lára yín. Ẹ wá máa tọ́ pé "I help people, I help people." You go and create center, day center fáwọn tó ní dementia. Ẹ create first point of access fún àwọn tó ní problem. Àwọn bí àwọ̀ lọ́hùn, àwọn kinní yẹn ó wà lọ́kàn mi. Kí ló dé? I don't know. Tẹ́ bá máa ní charity náà, kẹ́ máa kó iṣu àtọ̀gẹ̀dẹ̀ jọ ní, ẹ máa ṣe party, kẹ́ máa ṣọ. Charity tiyín nìyẹn. Kẹ́ ṣe party, kẹ́ máa ṣọ ní pé charity. Irú charity tèmi, kí n pa àwọn èèyàn mi, ṣe party mi, má ṣọ kọ̀ọ̀kan, káwọn èèyàn jókòó, ká dẹ̀ irú kéèyàn create center. Ẹ aṣọ tẹ máa mú yẹn tún ní fún àwọn èèyàn. Ìlú yìí làwọn èèyàn ti ń ṣe charity tó tún fún àwọn èèyàn ní nǹkan nílé. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? A dẹ̀ ní àwọn tí wọ́n ń lo mẹ̀kúnnù, tí wọ́n tó ẹ pé mẹ̀kúnnù ló ń grow business wọn. Ó sad o, ó sad, ó sad. Ẹ wo nǹkan tó tiẹ̀ máa dùn mí. Ẹ wá nílé làbọ̀ sí mi oko. Níbo nílé ti jábọ̀ sí mi oko? Níbo nílé ti jábọ̀ síbi oko? Níbo? Ibi báyìí, mo lọ ra nǹkan nínú ṣọ́ọ̀bù, mo gbàgbé fóònù mi. Mo pè é báyìí, wọ́n gbé lọ́wọ́ kan ni. Fúnra ara wọn lọ sọ fún mi pé mo gbàgbé fóònù mi sílẹ̀, kí n wá mu. Bó bá ra nǹkan bí lẹ́yìn oṣù kan, ó sì lè dá padà kó lọ gbowó ẹ̀, fún owó ẹ̀ náà máa fún ẹ. Couple of weeks ago, wọ́n yọ owó card mi tó wà lórí internet, wọ́n kàn yọ owó, yọ owó, yọ owó. Mo pe bank mi, wọ́n ní ṣé mo fún yàn ní PIN? No, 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 no. Wọ́n dá gbogbo owó mi padà fún mi to the last kobo, to the last pound. Wọ́n dá padà fún mi, wọ́n fi sínú account mi padà. Ẹ lọ ṣà ẹ ṣe àṣọ yìí kó kan àwọn ìjọba, because a lot of youth out there want to stop taking drugs, but wọn ò mọ bó ṣe lè go because it's even expensive. It's more expensive to stop drugs nísìnyí than taking drugs. So wọ́n máa opt láti máa mu drug ni. And over time, tí wọn ò bá lè stop, tí wọn ò dẹ̀ lè padà mọ́, tí wọn ò rí drug mu, tí wọn ò dẹ̀ lè stop, I'm telling you, tó ò dẹ̀ lè mú, wọ́n máa ní suicidal ideation, which is not good. Àwọn tẹ bá pe gbogbo àwọn youth yẹn sìn, tí bá ní gbogbo ìwọ tó ń mu drug tó fẹ́ stop, tó jẹ́ pé àìlówó tó fẹ́ fi stop òun ló fà á tó sì fi mú lọ, tí bá ní kí gbogbo wọn pè mí, ẹ rí bí gbogbo wọn ṣe máa pè mí, pè mí, pè mí, pè mí wọlé.
A lot of them ló fẹ́ stop. Àwọn ọmọ Iraq tá à ń sọ yìí gan, a lot of them ló wish pé àwọn ò lọ sí Iraq. Ibi báyìí, tó bá ṣiṣẹ́, wọ́n máa máa fún ẹ lówó. Kí ni sí kí làwọn mẹ̀kúnnù gan fi ṣe ẹ̀yìn ìjọba Nàìjíríà gan? Bó o ṣiṣẹ́ ń bí, wọ́n á fún ẹ lówó lọ́sẹ̀ọ̀sẹ̀. Tó bá ti níwèé, wọ́n á sì fún ẹ ní maintenance owó, wọ́n á sanwó ilé ẹ, wọ́n á sanwó ilé ẹ, wọ́n á fún ẹ lówó, wàá jẹun. O kò ní o ní ṣe jura ẹ lọ ni. O ní wà ẹ ò ní, kò ní sí time, kò ní sí way láti wà extravagant. Gbogbo nǹkan tó fi basic things wàá jẹ́. Kí ló dé tó ṣe rí bẹ́ẹ̀? Dẹ̀ máa nílé làbọ̀ sí mi oko. Táwọn èèyàn bá dẹ̀ sọ̀rọ̀, á máa ka yín lára pé wọ́n ń sọ̀rọ̀ nípa Nàìjíríà. Àwọn èèyàn wà happy. Everything ti turn upside down, everything ò dá mọ́. As a mother, báwo mo ṣe ọmọkùnrin gbogbo èjì ẹ̀ bóyá lójú 20, 25, 30 lọ, tó dẹ̀ ti ń fi pé òun fẹ́ mu sniper, òun fẹ́ kú. I don't understand, man.
Yínká, ẹ káalẹ́. Mo send fídíò yìí sí yín torí fídíò yìí kan tí mo jí láàárọ̀ tí mo wò regarding the best couple. Èmi gan enjoy yín tán ṣe wedding.
Mi ò understand o. It's so sad, man. It's sad. Ó sad o.
Hello, Aunty Yinka.
Wàá wà níbì kan nílùú, wàá feel secured.
So mo ní kí n kọ́kọ́ tọrọ excuse lọ́dọ̀ yìí lórí ìpè tí mo pè nígbà tẹ́ ẹ̀ ń ṣe show lọ́wọ́ lórí ọmọkùnrin tí mu tramadol. Ẹ rí i pé mo ní kẹ́ni ẹ lọ àgídìgbò, so ẹ má bínú.
Mi ò bínú, nǹkan tẹ́ ẹ̀ mọ̀ ni. Mi ò bínú náà. Àwọn mi ò lè ṣe bẹ́ẹ̀. Mi tí bá ṣe bẹ́ẹ̀, Ọlọ́run má jẹ́ kí n kó bára mi. Okay, Kwara State Ministry of Social Development. I will speak to the office by Monday. I will speak on Monday. I will call the office on Monday and see what would happen. Nǹkan tó bá kúkú sọ, màá wá jẹ́ kẹ́ gbọ́ ń bí. Màá jẹ́ kẹ́ gbọ́. Wàláì, màá jẹ́ kẹ́ gbọ́. Ó sad o, ó sad o, ó sad o. Kò ń ṣe nǹkan tó dáa o. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ̀yin ìjọba, do more o. Ẹ̀yin tẹ́ ní private business náà pàápàá, ẹ̀yin tẹ́ mọ̀ pé àwọn mẹ̀kúnnù, society ló ń help business yín, ẹ give back to the society. Ẹ create day center fáwọn àwọn arúgbó, àwọn senior citizen bí báyìí. Tó bá bá wọn wọ mọ́tò, àyè wọn àyè ọ̀tọ̀ ni. Tó bá fẹ́ bọ́lẹ̀, wọn bí eré wàá súnmẹ́yìn, ò gbúdọ̀ kàn wọ́n, torí ibi tí taxi wà, ò gbúdọ̀ kàn wọ́n, wọn ò gbúdọ̀ ṣubú. Tó bá ti kẹ̀kẹ́ wọn, even bọ́ọ̀sì máa dúró fún wọn tó máa fi wọlé. Tí bọ́ọ̀sì bá ga jù, wọ́n á gbé sísàlẹ̀, wọ́n á lò ẹ̀kọ́ lè wọlé. Tó bá jókòó sí àyè wọn nínú bọ́ọ̀sì, tó bá ti ń wọlé báyìí, wàá kò ní sọ fún ẹ, ìwọ ló máa dìde. Àwọn tó ti dàgbà, àwọn olóyún, ìwọ ló máa dìde láyè wọn. Wọ́n máa ti kẹ̀kẹ́ wọn báyìí ni. Nígbà tí mò ń bá kan ṣiṣẹ́, máa mú lọ sí day center láàárọ̀, á lọ bá àwọn ẹgbẹ́ ìta. Kí náà máa ń ta yẹn? Ẹ jọ̀ọ́, mo ti gbàgbé kíní tó máa ń ta. Bingo. Wọ́n á lọ ta bingo. Màá gbé wọn lọ sí day center láàárọ̀, wọn àtẹgbẹ́ wọn, wọ́n á lọ ta bingo. Senior citizen, wọ́n á lọ ta bingo, wọ́n á jẹ gift from bingo. From there, ọjọ́ Sunday mi, màá gbé lọ sí church. After church, wọ́n máa fún wọn ní lunch ní church. Tí bá ti gbé wọn débẹ̀ báyìí, staff mi ló máa gbà wọ́n lọ́wọ́ mi, ìmí ló máa gbà wọ́n lọ fún lunch. Wọ́n á dẹ̀ tún dá wọn padà sí mi. Mọ́tò tó máa gbé wa láti church, tó máa gbé wa pẹ̀lú chair tó wà, ó ti dúró, tó máa gbé wa lọ, tó lọ drop wa again. Senior citizen ti yín, àfikún wọn kú sínú oòrùn, kọ́ máa rìn nínú oòrùn, kọ́ máa rí pension wọn gbà. Ẹsẹ̀ senior citizen míì, gbogbo ẹsẹ̀ wọn ló ti já, gbogbo ẹsẹ̀ wọn ló ti ya lẹ́yìn. Activities class ńkọ́? Ẹ máa kó àwọn àgbàlagbà yẹn lọ, wọ́n á lọ ṣeré, wọ́n á jó, wọ́n á jẹun. Orí ibi tó máa ti jẹun gan, wọ́n á tún bó ṣe máa tẹ́ orí oúnjẹ wọn gan, àgbàlagbà á wù ẹ́, home gan á wù ẹ́. Tó bá ti pé 60, gbogbo nǹkan wọn níbí by free ni. Àti bọ́ọ̀sì wọ́n máa ní freedom pass. Freedom pass from 60 náà máa fún wọn níbí.
Gbogbo ibi tó bá lọ, free ni. Ẹ dẹ̀ nílé làbọ̀ síbi, kò dẹ̀ yọ ẹnìkan lẹ̀ pé tó bá ṣáà ti níwèé bí. Òun ló fi dàbẹ́ ni pé tí bá rí àwọn nǹkan míì lórí íńtánẹ̀tì tí mò ń rí ojú ojú pọ́ gbójú sí, ó máa ń bí mi nínú. Activities wọ́n máa tún ra, wọ́n máa ràwé fún wọn tó máa fi draw, tó máa fi keep ara wọn busy, tí wọ́n máa fi keep ara wọn busy. Ẹ ṣe dáadáa o, ẹ̀yin individual náà, ẹ ṣe dáadáa o, torí níbí bá a ní Amnesty International, a ní Red Cross, a ní citizen kìíní kan níbí báyìí tó lè run to, tó lè help ẹ. Gbogbo yín àti ẹ, gbogbo yín lẹ kọ selfish níbẹ̀ yẹn. Even ẹ̀yin tẹ́ ń ṣiṣẹ́ tí tó ẹ pé mẹ̀kúnnù ló ń ran iṣẹ́ yín lọ́wọ́ sẹ́, kí lè ń fún mẹ̀kúnnù padà? Tẹ́ bá tún máa invite àwọn èèyàn sí nǹkan yín, àwọn ara yín ni ẹ wá máa ṣe hùn, lẹ́ máa kùn ṣùn bí eṣinṣin, lẹ́ máa kùn ṣùn, lẹ́ máa ṣe competition aṣọ, ṣe gbogbo ẹ̀, ẹ máa kùn bí eṣinṣin. Àwọn tẹ́ ẹ tó dẹ̀ ń gba yín, tó ń gbé yín sókè, ẹ ní nǹkan kan tẹ́ ẹ ṣe fún wọn. A ní Salvation Army ń bí. Church of England máa ń give back to society ni. Church ti yín, ó máa jẹ àwọn èèyàn pàdé gugu ni. Wọ́n á lọ yáwó tó máa fi wá dá ní church. Ẹ yá wèrè gan nílùú yẹn o. Ah. Ẹ burú o, ẹ burú gan o. Ẹ láàánú rárá, ẹ láàánú, ẹ láàánú. Ọ̀pọ̀lọpọ̀ yóò láàánú. Àwọn tó láàánú jù tó tún ṣàánú àwọn aráàlú yẹn, àwọn tó wà ní diaspora ni. Àwọn tó wà ní diaspora, because wọ́n rí bí nǹkan ṣe ń work ń bí. Àwọn tó wà ní diaspora ló tún ló ń ṣàánú. Ẹ̀yin tẹ́ wà ń bẹ̀, tẹ́ ń make owó tó ẹ para mẹ̀kúnnù lẹ́ tí ń make owó, ẹ kí ẹ̀ nípa mẹ̀kúnnù, ẹ kí ẹ̀ nípa mẹ̀kúnnù. Ẹ̀yin èèyàn, ẹ jọ̀ọ́, ẹ ṣe àṣọyè, ẹ jẹ́ kó débi tó ń lọ. Bọ̀bọ́ tó fẹ́ stop drug yẹn, màá bá àwọn tó ní kí n sọ̀rọ̀. Tá bá rí ẹlòmíì tó lè pè mí láti help boy yìí, please, ẹ help ẹ, ẹ má jẹ́ kó kù, because bó ṣe wà yẹn, tí ò bá rí help, ó ń lọ nìyẹn, ó ń lọ, ó ń lọ nìyẹn tí ò bá rí help. Ibi by one save life cat. Yesterday I was talking to someone and she spoke to me about her dog. Ó wá sọ fún mi pé àwọn ń try láti get dog. Ẹni tí mò ń sọ yìí, 76-year-old person ni. Ó láwọn ń plan, àwọn àtọkọ ń plan láti get dog. Ó ní dog àwọn, ó ní cancer, ó láwọn láti put it down. Tó bá fẹ́ put dog down bí báyìí, wọ́n ṣe máa ṣe kí dẹ̀ náà fi put it down tó bá ní cancer bẹ́ẹ̀? Because wọ́n wò pé the pain, wọ́n empathize, wọ́n wo pain tó máa tó tí dog yẹn máa fi bẹ́ẹ̀ yẹn ni wọ́n lára pé kàkà tó wọ́n ti rí pé ó wà in pain, wọ́n á kàn gbé lọ, wọ́n á lọ put it down. Ajá, ẹ̀mí ajá ìlú yìí, ajá ò kí ń wà nílé o. Àwọn kan wà tó jẹ́ pé nǹkan tó fi ń ṣiṣẹ́ ṣe ni wípé wọ́n máa lọ kó tẹ̀ kí àwọn ọmọ tó lọ sí Iraq yẹn, kó tẹ̀ jẹ́ pé ṣẹ́yìn náà ṣe ń bí. Àwọn kan wà níbi tó jẹ́ pé wọ́n máa lọ ń kó ajá ní àwọn inú ilé. Wọ́n á lọ kó ajá, wọ́n máa mú ajá rìn, torí ò lè ara òfin ìlú yìí ó láti mú ajá ẹ̀ rìn. Wọ́n máa mú ajá rìn káàkiri, wọ́n á dẹ̀ dá padà. Bẹ́ẹ̀ náà dẹ̀ máa mú nylon dání, torí tájá yẹn bá defecate sílẹ̀, wọ́n á lè kó. So wọ́n máa mú ajá. Iṣẹ́ táwọn kan gbà nìyẹn tó fi ń ṣiṣẹ́ ṣe. Wọ́n máa mú ajá rìn káàkiri, wọ́n á dẹ̀ dá padà wá. Iṣẹ́ tó fi ń ṣiṣẹ́ ṣe nìyẹn. Iṣẹ́ tó fi ń ṣiṣẹ́ ajá ni mò ń sọ fún yín o. O ò lè fi ajá sílẹ̀, o ò lè ti ajá síta. Ajá wọ designer ń bì. Honestly, o ò lè ti ajá síta. Ajá, wọn ní ajá tó máa ń guide àwọn blind people ń bí, tẹ́pẹ́ ajá ló máa ń guide wọn. Ó dẹ̀ ní bó ṣe máa ń múra fún wọn. Ah, ẹ dẹ̀ ní ilé làbọ̀ sí mi oko. Kí ni gbogbo nǹkan ni mò ń kà sílẹ̀ fún yín wípé irú bíbà yìí, a ní single point of access, a ní listening place, a ní drug and alcohol services, a ní insight for young people, a ní turning point, a ní change grow life, a ní drugs and alcohol kìíní kan, a ní bíbà yìí. Mo ní kí lẹ ní? Gbogbo nǹkan tí mo dẹ̀ kà fún yín, a ní turning point. Gbogbo nǹkan tí mo kà fún yín, free ni. Wọn ò dẹ̀ ní ṣe ní wishy-washy nítorí pé ó jẹ́ free. Kí lẹ ní? Kí lẹ ní fún mẹ̀kúnnù? Ẹ wo, ó sad, ó sad o. Anyway, gbogbo ẹ̀yin obìnrin, ẹ̀yin ọkùnrin, Tẹ́ bá fẹ́ máa ṣe nǹkan díẹ̀díẹ̀, ẹ take advantage àti opportunity nǹkan tí mò ń polówó yìí. Ná pa ni fún ẹni tí ara ẹ bá ti kú, fún obìnrin tí ara ẹ bá ti kú, fún ọkùnrin tí ara ẹ bá ti kú, tí ò bá lè ṣe, tí ò lè dóbò mọ́, tí ò lè dókó mọ́. Ẹ pè Ṣínà sórí 07025313001 kẹ́ lè jẹ́ alágbàtà náà pa. Tẹ́ ẹ bá jẹ́ alágbàtà náà pa, tí mo bá mọ̀ pé jẹ́ alágbàtà náà pa, èmi á bá yín polówó kí owó lè máa wá sí ọwọ́ yín, kẹ́ lè máa tà á, torí nǹkan tó dáa ni, drink tó dáa ni. Àwọn tó gbé wá, àwọn tí mo trust, àwọn tó ti test ẹ̀, tó dẹ̀ trust ẹ̀, táìmì náà dẹ̀ tí mo dẹ̀ trust wọn náà gbé wá fún ọkùnrin tí ò lè ṣe déédéé mọ́, fún obìnrin náà tí ara ẹ̀ ò kí ń gbé fúkẹ́, fún ọkùnrin tí ara ẹ̀ ti já, tí ò lè tọ́mọ ṣe. Ẹ pè Ṣínà sórí 07025313001. Ṣínà sórí 07025313001. Wọ́n ń wá alágbàtà ní Amẹ́ríkà, Germany, Canada, Italy, everywhere ní gbogbo àgbáyé náà ti ń wá alágbàtà. Ẹ jọ̀ọ́, ẹ kó sì lọ. Jesus remain the only saviour of the world. Ẹ̀yin wèrè, ẹ kó sì lọ jọ. Ó bá jẹ́ ẹ̀sìn wa ló sọ̀rọ̀ okó àtò, ẹ kó sì lọ. Jesus remain the, kí lẹ rí, kí lẹ ṣe? Jesus gan bá rántí pé òun tiẹ̀ darapọ̀ mọ́ yín gan, inú mama ibi tó wà, inú mama bí ni. Ẹ̀yin ìkà burúkú, ẹ̀yin tẹ́ ẹ̀ ní human feelings, ẹ máa sọ̀rọ̀ Jesus. Ẹ̀yin tí àánú ìyàn ò sí lójú. Tó bá yà sẹ̀ máa sọ fún mi pé bẹ́ẹ̀ náà ni mo sọ pé àwọn tó mu tobacco, best marriage ni. Mò ń bọ̀ wá sọ̀rọ̀, mi ì fẹ́ da ọ̀rọ̀ kó púpọ̀ mọ́ ọ̀rọ̀ yìí. Mò ń bọ̀ wá sọ yẹn lọ́la. Ọ̀rọ̀ eléyìí ló sì dùn mí jù pé àwọn best couple of the year, best marriage of the year, ẹ̀ ń sọ fún mi pé kí ọ̀rọ̀ kọ̀rọ̀ ni mò ń sọ. Máa wá analyse ẹ̀ fún yín lọ́la bó ṣe jẹ́ best marriage of the year. Ẹ má gbàgbé ilẹ̀ Danabit fún ẹni tó ra ilẹ̀ lọ́wọ́ mi. Èèyàn kan ra ilẹ̀ lọ́wọ́ mi ní last week. Ẹ jẹ́ ń pè Danabit kẹ́ lè mọ̀. Ẹ jẹ́ kí n pè Danabit kẹ́ lè, torí tí bá sọ ẹ ní mo bùkún nígbà tó rí ilẹ̀ yẹn. Mo ń bọ̀, ẹ jẹ́ kí n pe Danabit kẹ́ lè mọ̀ pé àwo èmi ò kí ń ṣe, mi ò kí ń tẹ èèrà, mi ò ń jèrà tí ò lọ́mọ́nú. Ẹ jẹ́ n pe Danabit kẹ́ gbọ́ ilẹ̀ tí èèyàn rà cash, cash. Ah, àbí o Big Smoke pẹ̀lú tobacco. Honestly, mo ń bọ̀ wá analyse ẹ̀ lọ́la. Ẹ lọ ra náà pa. Gbogbo ẹ̀yin ọmọbìnrin àtòbò jẹun, alápá má ṣiṣẹ́, adójútì ní obìnrin, ẹ lọ gbégbà náà pa kẹ́ ẹ máa tà á. Gbogbo ẹ̀yin ọkùnrin tó bá mu drug, má ta náà pa o, torí tó bá ti ń ta ọmọ máa fowó ẹ̀ mu drug ni. Hello, hello, Danabi. Ẹ gbọ́, ilẹ̀ èlò náà bá wa rà?
5 acres.
Ẹ
5 acres.
Èlò ni cash tán san?
75 million.
Ìjẹ́ èlò ni cash tán san?
75 million, 75 million.
Ìgbà wo ni wọ́n sì sanwó? Ìgbà wo náà sanwó?
Àná.
₦75 million ní ilẹ̀ tí wọ́n rà. Honestly, cash.
75 million.
Cash, 75 million. So ilẹ̀ ibi tó tẹ̀ ti ra lẹ̀ yẹn, kò sílẹ̀ mọ́ ń bẹ̀ yẹn. Àwọn náà ló ra ìtókù.
Bẹ́ẹ̀ni.
Kò sílẹ̀ mọ́ ń bẹ̀ yẹn. Kò sílẹ̀ mọ́ ń bẹ̀ yẹn. Gbogbo ìtókù náà ra yẹn, 75 million cash. So ìwọ tó bá sì fẹ́ ra ilẹ̀ lọ́wọ́ Dánábí, ilẹ̀ ìṣàwò yẹn, Ìkòròdú, ó sì wà ń bẹ̀, 3.3. Tètè yá pè wọ́n. Ẹni tó máa ra ilẹ̀ 75 million lórí ẹ̀ fúnra máa yẹn, ó ti lọ ṣe findings. Ibi tí Danabis gan ò mọ̀ pé ó ṣe findings dé, ó ṣe findings dé bẹ́ẹ̀ táwọn gan ò mọ̀ pé ó ń dúpẹ́ lọ́wọ́ mi ni. Táwa gan ò mọ̀ pé ó lọ find out pé ẹ́ wípé ó lẹ́rù ń bá àwọn tó rán sọ pé gbogbo wọn ń wọlé, wọn ṣe kiri kan. Fúnra rẹ̀ ló lọ ṣe findings kó tó di pé wàá ra lẹ̀ yẹn. 75 million ló rà. Èmi gan kẹ́ bá lè mọ̀, 75 million ló rà. I'm telling you, seven cash ló rà. So tó bá fẹ́ ra lẹ̀ ìṣàwò agric, ó wà available. Àwọn eléyìí ò ń ta rubbish.
Àwọn eléyìí ò kí ń ta rubbish, wọn ò dẹ̀ kí ń cheat èèyàn. Mo dé ọdún 10 ẹ̀ní, ilẹ̀ wà ń bẹ̀ gbagbagba.
Confirm ni.
Mo ti sọ fún yín pé bẹ́ẹ̀ bá tiẹ̀ talẹ̀ mímọ́ lọ́dún yìí, ìyẹn kẹ́ lọ́ máa mọ́mi sí ni.
Bẹ́ẹ̀ ni màámi. Àá sì ta ó.
Ẹ lọ́ máa mọ́mi sí 75 million cash. So tó bá tún fẹ́ ra ilẹ̀, ó sì wà available, ra ilẹ̀ níbi tó ti wà tó wà reasonable.
Ó sì wà o. Ó wà o.
But ibi tí wọ́n ti tà yìí, ilẹ̀ ibẹ̀ yẹn ti tán o.
Kọ́dẹ̀ máa pè é.
Ilẹ̀ ibi tí wọ́n tà yìí, oní 70 tó ti tà yìí, ó kù 5 acres tó kù ń bẹ̀, ó ti tán, ó ti tán.
Tagric sì wà.
Tagric wà.
Ìkòròdú.
Ti Kòròdú ó wà.
Ó sì wà. But ká àwọn tó bá fẹ́ rà á kán tètè máa rà á kíyẹn náà tó tán o.
3.3 million. Ìyẹn náà tó tán o. Àwọn ò kí ń ta ìtàkùtà, àdẹ̀ kí ń ta ilẹ̀ tó máa padà wá gbà.
Rárá o.
Wà láìtàlà Olódùmarè ń gbọ́ o, 75M ní náírà 5 acre.
Rárá. Bẹ́ẹ̀ ni.
75M.
Níwájú Ọlọ́run àtẹ̀yàn.
Ọlọ́run náírà. So wọ́n dẹ̀ ti fúnra wọn lọ ṣe findings, wọ́n rí i pé cha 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 ni, kò sí àmúlùmáàlà.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
So
Kò sílẹ̀ danabit kankan tó ní issue. Kò sí, confam ní gbogbo ilẹ̀ wa.
tó bá yẹ pé issue àwọn èèyàn tí ní pariwo síta, àmúlùmáàlà ò sí lọ́rọ̀ wa, no àmúlùmáàlà.
Rárá rárá.
Ẹ̀yin onínàpa, ẹ lọ ra nàpa o, kẹ́ ẹ lọ túta o. Ẹ pè Ṣínà sórí 07025313001. Ẹ jẹ́ máa fi sí ìṣàlọ̀ tó mo ò fẹ́ sọ̀rọ̀ okó àtòbò púpọ̀ lẹ́ni. Tó bá di
Ẹ ṣé màámi.
lọ́la, àá wá ṣe ọ̀rọ̀ onítòbákò yẹn, màá wá ṣàlàyé ẹ̀ fún yín dáadáa. Ẹ jẹ́ máa fi sí ìṣàlọ̀. Ẹ jẹ́ ṣé èso yìí, ẹni tó ẹ bá dẹ̀ ṣe, ẹni tó bá mọ bí ọmọ yẹn ṣe lè ráàánú gbà, máa pe Ministry of kìíní kan tán sẹ́ǹsì mi. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n gbọ́. Ìjọba, ẹ jọ̀ọ́, ẹ ṣe dáadáa fáwọn èèyàn. Ẹ̀yin tẹ́ ẹ dẹ̀ jẹ́ pé mẹ̀kúnnù náà ló ń ṣàánú yín, tọ́jà yín fi ń ta, ẹ ṣe dáadáa pẹ̀lú mẹ̀kúnnù. Ire o, ó dàárọ̀.